Alágbára ò rọra ṣe, alágbára ò rọra ṣọmọ balógun ò rọra ṣe, ènìyàn ò lólé ayé gbó. Alágbára ò rọra ṣe, alágbára ò rọra ṣe, alágbára ò rọra ṣe, alágbára ò rọra ṣọmọ balógun ò rọra ṣe, ènìyàn ò lólé ayé gbó. Alágbára ò rọra ṣe.
Alágbára máa mèrò, rántí wípé tó bá lágbára jènìyàn lọ, ò ní jọ lọ́rùn lọ.
Ṣọmọ balógun ò rọra ṣe, ènìyàn ò lólé ayé gbó. Alágbára ò rọra ṣe.
Ọmọ Balógun o, máa rántí wípé dẹ́ẹ̀dẹ́ mìràwọ̀ jẹ́jẹ́ láyé gbà ó.
Ọ̀wù károdò àsùn kí lára ilé ó mu. Ṣé wàá dá mi dúró náà yẹn látàárọ̀?
Ojú mi ti gègé.
Ọ̀wù.
Ọ̀rẹ́ mi.
Látàárọ̀.
Má bínú kárí, ojú ò ní tì ọ́. Inú mi dùn pé mo pè ọ́, mo sì bá ọ́n bí. Ó mọ ohun tó ṣẹlẹ̀. Àwọn aráàlú ìwà wọn ò dáa o. Wọ́n ń ṣèyàn rẹ o.
Ìwọ́sẹ̀ mọ̀ ni.
Kí ni bàbá mi ṣe fún wọn náà?
Àwọn ọmọ òfin fi sólóore ni o.
Èyí ṣe wàá gbọ́ mi, wọ́n dàlú ìró. Ohun tí n bá dẹ̀ ti fẹ́ ni kò bá mi fẹ́, torí kò sóhun tó fẹ́ tí mi ò ṣe kí n bá ọ fẹ́.
Lóòótọ́ ni.
Wo, a ó dàlú ìró, a ó fàlú ìyá.
Ó ti yá.
A ó gbọ̀n wọ́n.
Ó ti yá.
A ó lù wọ́n. Wọ́n sá eré ká. Wo, ohun tí mo fẹ́ ni kò bá mi ṣe. Ojú ò ní tiẹ̀.
Ọ̀rẹ́ mi.
Ṣàánú mi.
Bó bá ti yé eégún rẹ, ó ti yọ ọ̀rẹ́ mi.
A dáa fún ọ, ojú ò mà ní tì ọ́.
Ọ̀rẹ́ mi, mo ṣẹ̀ṣẹ̀ ń ṣe bí ọmọ akínní. Ṣebí wọn lọmọ wọn ń fún ọ nídà ọ̀bẹ rí. Wọ́n fún ọ nídà ọ̀pààyàn. Nígbà tó ń fún ọ nídà tó ọ̀bẹ rí tó ọ̀pààyàn, kí ló fẹ́ fi dà náà ṣe? Ó yá, wọ́n tún lọ mọ̀ wẹ̀yìn. Ẹ ó yá, níbo ní ká ti bẹ̀rẹ̀?
Tó bá lágbára jènìyàn lọ, ò ní jọ lọ́rùn lọ. Alágbára máa mèrò, rántí wípé tó bá lágbára jènìyàn lọ, ò lágbára jọ lọ́rùn lọ.
Wọ́n mú ségesège, wọ́n mú sí ọlọ́. Yé yìí ìdí rè é dákun.
Arábìnrin.
Wá ẹ wá.
Arábìnrin.
Ìwọ nìkan lọ ní kínní.
Ẹ dákun, ṣé mo dàgbé ara ni?
Kò wá ṣe kó dàbí ara. Ṣé mo ìlú ní arábìnrin?
Kó má jẹ́ pé ojú tó yẹ ká fi ríran la fi ń tẹ̀lé. Ṣé ààrẹ ní ọ ni àbọ̀mọ̀ ìlú ìkankankan?
Ẹ ṣàgbọ́ lẹ́ẹ̀kan, mo ní ọmọ bíbí ìlú yìí ni.
Ọ̀rẹ́ mi, dandan ni kó má bàbá mi nílùú.
Yóò mọ̀ wọn.
Kó má bàbá mi.
Mo mọ bàbá yín dáadáa. Òdú ni yín, kì í ṣàìmọ̀ fọlọ́kọ. Mo dá bàbá yín mọ̀ dáadáa. Akíkanjú ènìyàn, balógun sì ní láàrin ìlú.
Ìyẹn ni pé o mọ̀ wípé ọmọ balógun ni.
Mo mọ̀ yín dáadáa bí owó.
Balógun tó jagun tó sì ṣẹ́gun fún ìlú.
Ọlá bàbá rẹ̀ ní gbogbo aráàlú yìí jẹ́ o.
Ó mọ̀ wípé ọmọ alágbára ìlú yìí ni mí.
Mo mọ̀ yín dáadáa.
Bí jagunjagun akíkanjú fi kún.
Ọ̀rẹ́ mi, báwo ni o bá ṣe dùn tó tí o bá jẹ́ aya fún ọmọ balógun ìlú yìí?
Kò tí ì yí ọ. Bóyá kò wá mọ̀ farayọ́lá ńlé ọlá kọ́lá yìí wọnú ara.
Ẹ dákun, ayakọ̀ ọ̀yà ni ó ga o, wọ́n ń pẹran tó ní o, irú rẹ̀ náà ń yọjú. Tí bá tiẹ̀ wá fẹ́ fọkọ̀, kò ń ṣe irú ènìyàn bíi tiẹ̀. Ìwọ jàgídíjàgan tẹ́ pé gbogbo òlu pátápátá ló mọ́ ń dàrú, èmi á wá fẹ́ ọ. Gbà sí nǹkan mi ò ṣe mí, ó ṣe rí.
Àwọn náà ò lè fẹ́ ọ, ọ̀rẹ́ mi ò lè fẹ́ ọ, torí mọ̀gìrì mọ̀gìrì bí mọ̀kúmọ̀ wò. Fílẹ̀ jẹ́ ọmọ bá tiẹ̀ lọ. Bọ́kọ̀ kún ọ̀bá rẹ̀ jí ní ẹgbẹgbẹ̀rún rẹ̀ ó lọ. Èyí bó pọn sẹ́yìn ni. Mélòó mélòó ló pọn láàrin ìgboro. Ọ̀rẹ́ mi mọ̀jẹ̀ ó fi ọ jẹ. Ẹbí lẹ́yìn ò bá ṣe èmi ò ṣe.
Ọ̀rẹ́ mi.
Ṣé ti jàgídíjàgan tó ń sọ? Jàgídíjàgan gangan làwọn kan fẹ́. Jàgídíjàgan gangan làwọn fẹ́. Èmi bí mo ṣe wà mo fẹ́ pẹ̀lú jàgídíjàgan rẹ. Ọ̀rẹ́ mi, ń fún ọ ní ìtòdájú báyìí lọ ní kíni sí ẹni tó kàn gbé pọ́n. Yóò padà dùn ẹ́ lẹ́sẹ̀ bó bá dọjú alẹ́ ní kíni.
Gbọ́ mi, wàá gbọ́. N ò fẹ́ ọ.
Tí mi ò sì bá fẹ́, wọ́n lù ú sára.
N kò jẹ́ ń gbádùn tiẹ̀ lóbìnrin mọ́ ń gbà mọ́. Iṣu àtẹnumọ́ràn kì í jóná, kì í jóná.
Ọ̀rẹ́ mi, wọ́n lò.
Mo jẹ́rìí rẹ, ọ lò sẹ́jẹ̀.
Wọ́n fẹ́, wọ́n lò ó. Àní wọ́n lò ó.
Sọ pé ó ti lọ.
Èmi ọba Balógun, wọ́n lò ó.
Ó ti lọ. Dákun, mọ̀ wá gbàgbé ẹmu tó fẹ́ rà fún mi. Pẹ̀lú ọ̀yà.
Ṣèbí mi ni.
Ìtàn ọmọ fẹ́ lónìí o. Ìtàn ọmọ fẹ́ lónìí o. Ọ lò sẹ́jẹ̀.
Ìyá wa o. Ẹ ǹlẹ́ ìyá wa.
Àkànjí, ṣé dáadáa ni?
Dáadáa ni ìyá wa.
Ẹ mọ̀ kú jọ́ mẹ́ta.
Mo máa wá rí yín ni.
Ṣé ò sí?
Kó máa sí ni ìyá.
Ọ̀ wá wọlé o gbé pèkù jáde.
Ìyá wa, ẹ̀yin nìkan lẹ wà nílé.
Èmi àtọlódùmarè ní gbogbo létí. Olóko ti roko, olódò ti rodò odò.
Ó dáa.
Ǹlẹ́.
Ìyá wa. Ọ̀rọ̀ kan bá yín sọ ni, ó lè ṣe nípa yín fún. Ìyá wa, ó wù mí kí n di ọlọ́rọ̀ kó máa tẹ̀lé mi nílùú, kí n máa kọ́ ọmọ jọ, kí n máa kóyàn kó máa tẹ̀lé mi, kó máa di sáàkì o, dànsákì o. Òun lẹ́yìn kí wọ́n rí ìyá wa.
Àwọn ṣe nǹkan o. Ó wù ọkọ ọ̀dọ́ lọ́rọ̀ kọ́ di kínní láàrin ìlú kọ́ mọ́ ṣe bí ọlọ́ba kan mọ́.
Kí n máa yan kó máa tẹ̀lé mi, kó máa ṣe sáàkì o, dànsákì o.
Ṣé tọba ni ká wá pè yín ni àbí tìjòyè?
Ìyá wa máa ń kọ́ ní kí n wá o.
Ọ̀dà èmi tó wá bá kí ló rò pé mo lè ṣe fún ọ lórí rẹ̀? Torí bíbá tó wá bá mi kò yé mi.
Mo fẹ́ kẹ́ fẹ̀yìn pọ̀n mi ni, kẹ́ pọ̀n mi kí n máa yan nílùú.
Wọ́n ṣe o. Kí ni màá ṣẹ̀yìn ọmọ yìí gan-an? Kí n pọ̀n ọ́. O sì rò pé mi lèmi lè sọ ọ́ dọlọ́rọ̀. Olódùmarè ní sọ̀yàn dọlọ́rọ̀ kì í ṣe nìkan. Dúnà, ìwọ ọmọ yìí, kí ló dé tó ń wá ago aláago ṣiṣẹ́? Kí ló dé tó gbájúmọ́ sí apá rẹ̀? Ṣọ́ọ̀mọ̀ pátẹ́lẹwọ́ ẹni ní ìtàn ní jẹ ni? Ọ̀ságí lọ́gbẹ́, ó tó gbùrọ̀ lọ́fà, ọwá dédìí ọ̀pẹ ọgbẹ́nu òkè òní ọmọ ọ̀rọ̀ sọ́fẹ̀ẹ́ ní ìròyìn. Sáwọn tó dọlọ́lá tó dọlọ́lá ń kí wọ́n tó dọlọ́lá kí wọ́n tó dọlọ́lá ṣọ́ọ̀mọ̀ pójú rí tó ni. Ìwọ náà lọ gbájúmọ́ sí apá rẹ̀. Ẹni ọjọba ó ṣiṣẹ́ débẹ̀ ni. Ẹni tó dọlọ́lá tó dọlọ́rọ̀ ó ṣiṣẹ́ débẹ̀ ni. Iṣẹ́ apá rẹ̀ ni kíwọ náà lọ gbájúmọ́. Tíwọ náà bá múra sí iṣẹ́ apá rẹ̀, tó múra tó fi iṣẹ́ rẹ̀ sí é, gbogbo àwọn tó ń wò bí ọlọ́lá bí ọlọ́lá, ó ṣeé ṣe kó ọlọ́lá ju tiwọn gan lọ. Ó ṣeé ṣe kí tiẹ̀ ó tún ju tiwọn lọ. Kí ló wá dé, kí ló sọnù tó ń wá ká? Má yọra rẹ lẹ́nu, má dára rẹ láàmú. Àtẹ́lẹwọ́ ẹni kò ní ìtàn ní jẹ. Ire o, èmi ò ní tí mo fẹ́ fún ọ o, ju tí mo wí lọ.
Ẹ ṣé ìyá wa.
Bọ́ bá wá wù ọ́ gbọ́.
Ẹ ṣé o, ẹ ṣé o.
Bọ́ bá wù ọ́ kọ́ ọmọ gbọ́.
Ah, mo ti gbọ́.
Mọ wá tí ọ̀sán lò kí.
Mo ti gbọ́ ìyá wa, ẹ ṣé o.
Àbí àárẹ̀. Àwọn sí nǹkan.
Aya mi, èmi ló ṣe ọ ká sọ̀rọ̀ ní ilé ọ̀sán ní ká máa bọ̀ ní abẹ́ igi ń bí. Èmi tiẹ̀ rò pé ká gbatẹ́gùn, kí ló dé gan-an?
Tó mọ̀ pé ògiri létí ọmọ ènìyàn náà máa ń pè bẹ́ẹ̀.
Ó dà mí gbọ́ o.
Baálé mi, ọ̀rọ̀ ọmọ Balógun mà ti sùn mí.
Ọmọ Balógun?
Bẹ́ẹ̀ ni.
Kí ló ṣe tìwọ́ tọmọ Balógun?
Gbogbo ìgbà tí n bá ti jáde tó bá ti di ní báyìí, bí ikú ṣàdúgbò mi kó gbaṣọ lọ́rùn mi.
Bọ́mọ Balógun bá sọ báwọn, ìwọ ò sọ fún pé o ti lọ́kọ ni?
Mo sọ fún un.
Ṣé kò mọ̀ mí ni?
Èmi ò mọ̀ o.
Ọmọ Balógun.
Ṣé ẹ mọ̀ pé bàbá rẹ̀ nínú ìlú jagunjagun èèyàn ni wọ́n sì lówó wọn lágbára. Ó wá di pé a lọ ń pọ̀rọ̀ ẹ lọ́wọ́ ẹ̀, ó lọ ń láró o.
Ó sì pa mí lẹ́rìn. Nígbà tó pọ̀ ọmọ olóògùn ni ọmọ oníkílè mi. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ìtì ọ̀gẹ̀dẹ̀ ni, kò tó ń tà ń yọ àdá sí rárá. Ọmọ Balógun ọ̀dà ẹni gbẹ́ kòtò kò gbẹ́jì, ẹni bọ́nú ẹ̀ náà ò dá lápá. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ò tí ì le tó bá wọn. Dáadáa mi wọn bá sọ ẹ Yorùbá bọ̀ wọ́n ní bọ́mọdé ò bá mẹ́wẹ́ àjẹwẹ́ lọ́tún àjọwé lósì á wàá fi hàn. Wọn bá sọ, mo sì fi dán ọ lójú pé kò ní yọ ọ lẹ́nu mọ́.
Ìdààmú lọ ti gbé sábà ń bá a sọ. Bá a sọ tí ń di gbogbo gbà ó.
Ṣé torí èyí ò ló ṣe wá kájúro?
Kò tó ń torí.
Kí ni mo ṣe fún mi tó ìfẹ́ mú mi jáde?
Kò ṣe pé mi fẹ́ mú ọ jáde, ọ̀rẹ́ mi. Ṣé o ti yé ẹ? Tí mi ò bá bá gbogbo èèyàn ṣọ̀rẹ́, ta ló fẹ́ bá mi ṣọ̀rẹ́? Ọ̀rẹ́ mi tó ń sọ̀rọ̀ ń pa òun, bó ṣe wà yẹn, bó ṣe dára ni wọ́n náà dára. Àsìkò tí ètò ní àsìkò tó lé ní mo ní kó bá mi jáde. Àìbá mi jáde tirẹ̀ gan-an kò ráyè ni, torí èèyàn rẹ̀ ni. Má máa wọ àwọn òrí òun náà ni, òun náà ni, òun ni. Arábìnrin mi, arábìnrin mi, sórí nǹkan kan ṣá máa ń gbé wa pàdé ara wa ń gbogbo ìgbà. Ìgbà là ń pàdé. Ó yẹ kó fi yẹn mọ̀ pé bá ń fagídí pínyà gẹ́gẹ́ bí agídí tó wà lọ́kàn Elédùwà ti so wá pọ̀, ó ṣe gbà fún mi àbí kí ló fẹ́ ní mo sọ rẹ?
Dákun, Elédùà wo gan ló lọ́wọ́ sọ̀rọ̀ èmi àti ẹ̀? Dákun torí Ọlọ́run, jẹ́jẹ́ mi mò ń lọ, má dà ń dúró.
Farabalẹ̀ wá wá, má ṣe bá wọn. Ẹni tá ò fẹ́ nílé rẹ̀ jìnnà, má ṣe bá wọn.
Ó jẹ́ kí n sàn kan fún ọ.
Ó tó fẹ́ sọ.
Nǹkan tó fẹ́ sọ. A kì í gbóhùn máa gbogbo lẹ́nu. Gbogbo ohun tí ọkọ mi bá ti bá ọ sọ, ẹ̀rí ọkàn mi yóò pàṣẹ fún ọ. O ò gbọ́dọ̀ yí padà.
Ọmọ Balógun.
Ohunkóhun tí n bá ti ní kó ṣe ni kó ṣe. Àbórí ń bẹ lára. Ajẹ́ ni, mo jẹ́ sára ni.
Mo jẹ́rìí.
Wàá gbọ́. Mo fẹ́ wo ibi tó dára. Ṣé o mọ̀ pé àwọn ìyẹ̀wù ńlá ńlá kan bẹ nínú àwọn ìyẹ̀wù tó tẹ̀?
Ọ wá sí kíákíá, ọ sí kíákíá ni o, ọ sí kíákíá kíákíá.
Ó wá dára báyìí. Ó ẹ máa bọ̀, ó yá, ìwọ máa bọ̀ báyìí. Ọ̀rẹ́ mi, ìyẹ̀wù àwọn àgbà ló ń wò.
Mo rí.
Mo fẹ́ mú un lọ kí n lọ ṣe ohun tí mo ní mo fẹ́ ṣe. Mo ní tí ò bá gbà lẹ́rọ̀ máa ṣe tipá. A kì í gbọ́ máa gbogbo lẹ́nu. Èmi ọmọ Balógun.
Mo jẹ́rìí.
Ó yá nìṣó. Ó yá nìṣó níbẹ̀. Ìyẹ̀wù àwọn àgbà nìṣó níbẹ̀. Ìyẹ̀wù àwọn àgbà. Ó yá nìṣó níbẹ̀. Wàá gbọ́ mi. Dúró bí kò máa ṣe alámì.
Mo ti gbọ́.
Má lọ o.
Mo ti gbọ́. Ọ wá ṣe kánmọ́kánmọ́ ni o. Ṣe pápá.
Má lọ o.
Pa pa.
Tó bá gbọ̀n. Wọ́n ṣe mo ṣe fún kí bá ti kó wá sí wá sí bá ní kó tó kò gbà ó jù bá ní kó máa yàgbẹ́ yàgbẹ́ tí máa fi ṣe tán. Ó máa yàgbẹ́ ni o.
Wọ́n ṣe yìí dákun. Wọ́n ṣe yìí. Wọ́n ṣe yìí.
Ẹ ṣe ìyá ṣe bó bẹ́ẹ̀ ṣe máa ń ṣe tọ́jú tó máa ń bí wọn. Tí bá ti mú fún ọ ní kò ṣe gbalaja wọ́n ń yẹ omi wọ́n ṣe. Mi ò gbọ́dọ̀ pariwo, ìwọ náà kì í ṣọmọdé, má pariwo tì mí. Ara rẹ̀ bá ti pariwo, bá pariwo kì í á gbọ́, kòkó lá gbọ́, wọn ò sì kì í sọ̀rọ̀. Kẹ̀wọ́ bẹ́ẹ̀ ṣe rí gan ká tó gbórí wọbẹ̀, àpàṣẹ fúnṣẹ́ lójú àká tó gbórí wọlé. Ibi gbogbo rẹ̀ ló kún ẹ̀. Kẹ́sẹ̀ rẹ dúró, kẹ́sẹ̀ rẹ.
Ẹ gbà mí o! Mọ́kù mọ́kù! Ẹ gbà mí! Ayé mi o! Mọ́kù!
Kò má bẹ̀rù, fara rẹ balẹ̀. Ṣùgbọ́n gbọ́n mi sí mi, bó ti wù kó rí, bó ti wù kó rí, ohun tí bá ti ṣe nílò àṣegbè ni.
Jẹ́ wá kúrò ń bì.
A máa kúrò, ṣùgbọ́n kò gbọ́ mi. Mọ̀ sínú.
Mọ̀ síkùn.
Tójú bá yíjú.
Kó mọ̀ yẹ.
Òun ò gbọ́dọ̀ yẹ o.
Kó mọ̀ yẹ.
Òun ò gbọ́dọ̀ yẹ o, mọ̀ mí o.
Ọmọ olóyè nìwọ nílùú yìí, jẹ́ ká kúrò ń bì.
Ó yá.
Kíá kíá kíá.
Ó yá, ó yá.
Tí o sẹ́ni bọ̀dọ̀ torí.
Báyìí.
Ikú mọ̀ dúró o. Aya mi, aya mi.
Bàbá.
Bàbá. Ẹ pẹ̀lẹ́.
Ẹ kú àtẹ̀mọ́ra.
Ẹ pẹ̀lẹ́, kú àtẹ̀mọ́ra. Ẹ má ronú mọ́.
Bàbá kò tó ń rò.
Lórí tí a bá ti ń ronú báyìí, ó máa ń dá àárẹ̀ sí yàn lára ni.
Bẹ́ẹ̀ni bàbá.
Ẹ dákun, ẹ pẹ̀lẹ́. Ẹ má bara jẹ́.
Àmúwọ́ Ọlọ́run ni.
Nígbà tẹ́ni mọ́ bara jẹ́, ta ni ó ṣe tí ò ní bara jẹ́?
Bàbá, ẹ̀yin lẹ kú àtẹ̀mọ́ra. Kò sẹ́ni tírú rẹ̀ ó ṣe tí ò ní dùn. Ẹni tó bá ní kò dùn yín, kóun náà mú tiẹ̀ kó lù ú pa.
Kó lù ú pa o.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ wá fiṣẹ́ tẹ̀ ń ṣe lẹ̀ nínú oko, ẹ wá kí mi.
Àpẹẹrẹ wa gan bẹ lẹ́bọ̀ọ́ ọ̀nà àtàdá wa láti gbọ́ bá láti padà wá pé áá.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ lágbára Ọlọ́run, èmi náà ò ní fi irú eléyìí san fún yín. A sì ní rírú ẹ̀ mọ́. Ẹ ṣé, ẹni máa lọ ṣiṣẹ́ yín lọ. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Tó rò bàbá, ẹ má ronú.
Ẹ mọ́ra, ẹ má ronú mọ́. Ẹ dákun, ṣẹ gbọ́.
Ẹ ṣé wo.
Àlàbí Adéẹ̀yọ̀. Àgékù ejò tí ń sọ̀rọ̀ bí agbọ́n.
Bàmí, èmi lẹ̀kùn fọ́ọ̀gù tó ń dúró tìkọ́ra tìkọ́ra. Gbà lè ṣe.
Gbà. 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 Kí ló yìí nílùú yìí?
Balógun.
Ọ̀yọ̀ǹda Balógun.
Ká má rí bá mi, ká má rí. Ẹ́ ká má rí. Láìkú ẹ̀gìrì kò sẹ́ni tó lè máa wọ ẹ̀ṣẹ̀ rẹ̀ jù. Bẹ́ẹ̀ ni.
Bọ́bá wa ní kí n má yọ̀ǹda Balógun fún ọ. Ebe gbọ́n rẹ nu, oníwà tútù bí àdàbà. Ọwájú jàgídíjàgan láàrin ìlú. O ò jẹ́ kó ké bí eku, o ò jẹ́ yẹ ó ké bí ẹyẹ, o ò jẹ́ kọ́mọ èèyàn fọ̀ bí ọmọ èèyàn. Ìwọ ọba ń bàlújẹ́ káàkiri ìlú. Ó mọ̀ pé ara alẹ́ ní ọmọ lámòdì, wèrè lára àtàwọn pè é.
Bá mi, àfi bí sólóore làwọn aráàlú yìí. Kò sí bẹ́ẹ̀ ṣe ṣe tó fún ibi náà fi ń san fún yín. Mo wá wò ó pé ẹ kàn ń wò wọ́n, ẹ̀ gbèjà ara yín jà, ẹ̀gbọ́n mi náà ò gbèjà, mo ṣe dìde pé mi á gbèjà yín jà o. Mo mọ gbogbo kìràkìtà yín, mo mọ bẹ́ẹ̀ ṣe ṣe lọ́dún lósì. Síbẹ̀ náà wọn ò múre.
Ìwọ mọ̀ pé èèyàn ní ikú, orúkọ rẹ̀ kú. Ọba ńlá kú, orúkọ rẹ̀ kú. Ọmọ tó dùn mí lọ́rọ̀ rẹ̀, ọ̀rọ̀ rẹ̀ dàbí ọ̀rọ̀ Àjàlá. Àjàlá alájá níbọn. Ajá Àjàlá wá rìn gbèrègbè, ó lọ sẹ́bàá ọ̀nà. Wọ́n sọ̀kò pajá Àjàlá. Àjàlá wá ń sunkún. Wọ́n wá bi Àjàlá pé ṣé torí ajá lásán ló fi ń sunkún? Àjàlá ní torí ajá kọ́, ó kọ òun lajá gbé lọ ọ̀run. Bẹ́lẹ̀ bá wí, wọ́n ní wọ́n sọ̀kò májá Àjàlá, wọ́n sọ̀kò pajá Àjàlá, wọ́n sọ̀kò pajá Àjàlá. Ọ̀rọ̀ kò ń bó kọ́ mi jẹ́.
Bá mi, èmi náà wò wípé pẹ̀lú gbogbo ohun tí ẹ̀ ń ṣe fún mi yìí, ibi náà fi ń san fún yín. Ẹ gbèjà ara yín, ẹ̀gbọ́n mi gan ò gbèjà ara, kò jà fún ohun tó yẹ kó jà fún, kò jà fẹ́tọ̀ọ́ tó yẹ kó jà fún. Gbogbo ọ̀rọ̀ yìí dẹ̀ ń lọ lọ́tùn, ń lọ lósì. Mo wò Èmi á gbèjà ìjà fúnra mi. Mo sọ̀bẹ sókè ní gbàgbà. Èmi pẹ̀lẹ́ náà.
Aya mi, ìwọ tó jẹ́ pé Elédùà ló dìídì fà ọ́ lé lọ. Látìgbà tẹ́lẹ́dùà sì ti fà ọ́ lé lọ ló ti ń ṣe bẹbẹ́ nú ayé mi. Mélòó ni ń sọ, mélòó mo fẹ́ rántí, ṣé kí n dẹ̀gbẹ́ ọdẹ lọ? Tó jẹ́ pé a máa gbà mí lóṣùpá 2, òṣùpá 3, ó sì wọnú ayé mi, ó boyin sí. Ó di kí n dẹ̀gbẹ́ kí n dé ńjọ́ kejì. Mo wá dẹni àpọ́nlé, mo dẹni iyì. Ọmọ aráyé sì wò sòsòsò, wọ́n dé epo sásọ àlà. Ẹ gbọ́, nígbà táyà mi tí wọ́n ti wá parí sí, kí ni kí n máa dúró sí? Aya mi, àmọ́ ọmọ Balógun, ọmọ Balógun ní tó ṣe yìí. Aya mi mọ́ tí ì lọ jìnnà, mọ́ tí ì lọ jìnnà, èmi náà ń bọ̀. Tó wá rí ìwọ ọmọ Balógun, ọmọ ilé ni ò ní bá ọ. Ètò ṣe àṣemọ́ni látòní lọ, ọmọ Balógun rédèrèdè játijàti bálabàlá ló mọ fàyè rẹ ṣe. Aya mi, eré jìnnà, èmi náà ń bọ̀.
Ẹ̀gbọ́n mi, ọ̀rọ̀ tó ṣe kókó mo wá bá yín sọ.
Mò ń gbọ́.
Ọ̀rọ̀ tí mo rò wípé ó yẹ kẹ́ ẹ ti pè mí ká ti jọ finú konú lórí rẹ̀. Mo wá rí pé ẹ pè mí.
Bí báwo?
Ó yẹ kí n kúkú wá bá yín sọ.
Mò ń gbọ́.
Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé bàbá wa ti papòdà, jagunjagun ni, olórí ogun. Ṣùgbọ́n torí ìwà àìlèjàfẹ́tọ̀ọ́ ẹni ká máa ní sùúrù jù náà fi wọlé o. Ṣùgbọ́n ó dùn mí gidi, ó dùn mí gan. Torí pé mò ń wòye, torí àwọn aráàlú yìí wọ́n fi ibi sú bàbá wa.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sì dákẹ́. Kò dẹ̀ já wa méjì náà lọ tí wọ́n bí. Inú yín bí mi, ẹ̀gbọ́n mi, inú yín bí mi.
Má sọ bẹ́ẹ̀.
Ẹ dẹ̀ ní kí n má sọ bẹ́ẹ̀. Ẹ wá gbọ́ o, ẹ wá gbọ́ o, ẹ wá gbọ́ o. Bẹ́ẹ̀ ti ṣe gbìyànjú, èmi gbìyànjú o. Mo dà lúrú gidi, mo fàlú ya. Bọ́mọ kékeré rí mi wọ́n á ya, àgbà rí mi wọ́n á ya. Mo ń sọ fún wọn pé wọ́n múnú bí mi. Torí wọn ò fẹ̀mí ìmoore hàn fún bàbá wa.
Kò sí rọ́ńbẹ́.
Bàbá wa tún wò títí títí wọ́n tún wọlé. Ká! Ẹ wá gbọ́, ẹ gbọ́. Bàbá ti lọ báyìí gẹ́gẹ́ bí balógun. Balógun míì ló kù o.
Bẹ́ẹ̀ni.
Ẹ lè wà pé inú ilé wa náà ni. Ẹ̀gbọ́n mi, èmi balógun kan.
Àbúrò mi, ó dáa bó ṣe sọ yìí. Tó rí ṣeréṣeré kó máa ṣe, á padà kú ni. Ṣìkàṣìkà tó tún ń ṣe náà, òun náà tún padà kú ni. Àmọ́ àbúrò mi, bó ṣe níwọ̀ ní balógun kan yẹn, dáadáa náà ni. Dáadáa náà ni mò ń bọ̀. Ọmọ tó ṣẹlẹ̀, bó ṣe jẹ́ ìwọ ní balógun kan yẹn, ṣebí mo fẹ́ jẹ́ balógun ni? Wàá jẹ́. Àmọ́ lọ́wọ́ tá a wà yìí, ó fìlú lẹ̀ fún mi báyìí. Ó sì máa wọnú igbó lọ. Fìlú yìí lẹ̀ fún mi ná. Ó sì wọgbó. Láṣẹ bẹ́ẹ̀. Bí mo ṣe ṣe tèmi ni, mò ń bọ̀, mi ò tí ì dé.
Mo fẹ́ kó bẹ̀rẹ̀ tuntun ní pápápá nítorí pé tá a bá kẹ́tí ẹ̀ rí i pé orin àtìlú ti ń lọ ń ta.
Ìyá mi Àbẹ̀ní ajímájẹ nǹkan tó léegun ọ̀rọ̀ gbẹ́nu lédìwó yànmùyànmù. Ọmọ kú ayé bá mi kàrámọ̀ ẹ̀dán.
Èèpà mọ́lẹ̀.
Ẹ bá mi kàrámọ̀ ẹ̀dán.
Èèpà mọ́lẹ̀.
Ẹ tún bá mi kàrámọ̀ ẹ̀dán.
Èèpà mọ́lẹ̀.
Ìjọ tí wọ́n gbé malẹ̀ dé ìpínlẹ̀ rọ̀ ìpínlẹ̀ rọ̀. Ìjọ tí wọ́n gbé malẹ̀ dé o ìpínlẹ̀ rọ̀ ìmàlẹ̀ o. Kábíyèsí aláṣẹ kejì òrìṣà.
Mo jáyé o.
Mo forí balẹ̀ fún ìyá ni lọ. Kábíyèsí, èyí tó kù níwà yìí ni kẹ́ ẹ wá gbé bá kẹ́ gbé lọ́mọ yín lórí.
Kábíyèsí, ẹ ṣe bá ṣe ní ẹ ṣe ẹ ṣe.
Kábíyèsí, ó yá. Ẹ rọra o, kábíyèsí.
Ẹ ò yá fọwọ́ mu.
Olórí àsákì ọ̀nà alábẹ́nu àsáàsì ẹkùn tó bí kànákìní kò ìjẹ̀kọ́ tó ń pètè mi ó ń dá láboyún lọ́wọ́ ó ń muyàn láyà abiyamọ ó jẹ́ màálù tiwotiwo.
Ẹ̀yin kábíyèsí, ẹ wo ìkìlọ̀ rẹ o, nítorí pé wọ́n ní àti ṣàwò tó pọ́n
kìlọ̀kìlọ̀ lójú.
Ẹ̀yin ẹ ṣé èèyàn ọmọ wo. Ẹ̀yin kábíyèsí, ṣé ẹ rí Adéṣẹwà tí ń ṣọmọ yín? Àkọ́kọ́ rúgbà rẹ̀ rẹ o, bí ó bá ru ẹlẹ́ẹ̀kejì ó dọdún 7. Adéṣẹwà, eléyìí tó túmọ̀ sí wípé kó o tó mọkùnrin ó dọdún
14.
Ẹ gbọ́ Adéṣẹwà, tó o bá wá lọ ṣeré gbélé kó tó pọ́dún 14.
Ṣàǹgbá fọ́.
Yóò jẹ́ dán.
Adéṣẹwà, ó yá dìde.
Ó yá ṣò.
Ó yá.
Ìbá mi lò ní o. Àkọ́jà ayé mo yàjúbà o.
Ìbáṣẹ ìbáṣẹ ìbáṣẹ.
Ìbá mi lò ní o.
Gbogbo yín la mọ ohun táwọn ṣe lónìí. Tí ó bá nídìí ẹran oníwo ò ní wọnú karahun.
Bẹ́ẹ̀ni.
Kábíyèsí, ẹ gbọ́, gbogbo ètò kù ó kù sọ́wọ́ àwọn awo àtàwọn olóyè kí kábíyèsí tó wá sọ̀rọ̀. Ẹ gbọ́, ẹ káre.
Ẹ̀yin kábíyèsí o.
Ǹlẹ́ olúwo.
Kábíyèsí o. Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé adébíṣẹ́ má ṣe
àgbà ọ̀lẹ ni.
Tó ṣe bí òwe. Ẹ wo kábíyèsí, ètò tó kù ọwọ́ yín ló kù sí. Bẹ́ẹ̀ bá ilé wúre tá a rí gbá ajé ìgbédé etídò nílùú wa bá tùbà nílùú wa bá tùṣẹ.
Ẹ ṣé o, gbogbo ẹ̀yin ìlú mo yọ máa fà ẹ.
Olọ́rọ̀.
Ọ̀rọ̀ wa. Ẹ̀yin ìlú ọmọ àfàgbẹ́jà. Igi ọdọ́ jọ igi àbà.
Bẹ́ẹ̀ni.
Àbẹ̀ náà sì jọ ọdọ́.
Bẹ́ẹ̀ni.
Àbátàwọn olóyè. Àṣẹ wà lọ́dọ̀ ọba kábíyèsí. Ẹ̀mẹ́ sọ̀kalẹ̀, ẹ̀mẹ́ wúre fún wa. Ẹ̀mẹ́ wúre fún wa.
Ẹ̀yin ọmọ ìlú Ayédùn.
Kábíyèsí o.
Ẹ̀yin ọmọ ìlú Ayédùn. Amọ̀kọ́ ọdún èmi. Àkàlàmọ̀gbé pọdún jẹ, àní pọdún jẹ wá. Ẹ wò ó gẹ́gẹ́ bí nǹkan tó lúwo mi sọ lẹ́ẹ̀kan. Yẹ jẹ́ n padà sórí ọ̀rọ̀. Olúwo, oníta bá lè rí yìí ṣe. Àtúnṣe ẹ̀mí.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Àní mọ̀ pèrègùn ńlá.
Bẹ́ẹ̀ni.
Tó wá jẹ́ bẹ́ẹ̀, ìlú yóò ní tú. Àṣọdún ajé lẹ́nu, ajé ò bá gbogbo wa jẹ. Ajé òfìlẹ̀ wa ṣe gbogbo. Lọ́dún yẹn tó ti ní, kò ní sáláì ní wọ́n. Ẹni tí ò ní, ajé òfìlẹ̀ rẹ̀ ṣe. Olúwa.
Àbí a ṣe bó ti yá ṣe.
Kábíyèsí o.
Alọ́bọ̀. Kọ́ làṣà gbẹ̀jẹ̀ ní mẹ̀sì. Lẹ́yìn eléyìí, orí ìlú kó máa lọ.
Ẹ máa wá gbọ́, ẹ jẹ́ ká máa sọ pé ajé faraba mi o, ajé faraba mi, ẹni ó bá faraba lóde yan. Ajé faraba mi.
Àrẹ̀mú, lúlù tí mò ń lù ọ́ lónìí, tó bá délé ò ní lè jẹun.
Àkíkà, ṣé tó pò nà mí lánàá lẹ́nu ẹ ṣe ń yọ̀bí la táyọ̀ mi.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ kan mò ń gbé mi nù.
Ṣé àwò?
Òjò ti rọ̀ sóko, ara ti tu kókò.
Ìtumọ̀?
Látìgbà tí a ti yan adé tuntun, tọmọ ọba Adéṣẹwà ti rúgbà ajé, nílùú ti tùbà ló ti tùṣẹ.
Gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀ ti rọ kókò lágbàlá wa.
Èmi ló dáa fún jù. Ṣé ẹ mọ̀ pé àtìgbà tá a ti jọba tuntun, tọmọba Adéṣẹwà ti rúgbà ajé, látìgbà náà kò sẹ́ni tó dédé ayò yìí, lúlù mú ń du gbogbo wọn.
Àkíkà, táyọ̀ mi.
Ìṣó.
Balógun o!
Olúwa mi ló tó. Bá a bá pé ó tó onílù asinmi. Àì
Ó tó wọ náà, ó tó jẹ́ ngbọ́n náà.
Ògùn ní gùn mí.
Àtọ́dá ọmọ mi. Mo fẹ́ fi nǹkan kan yí ẹ. Ṣó o rí màrìwò tó ń wò yẹn? Ó gbà fún ìgbà kó ni o. Òun ló fi ń ṣọlá o.
Bẹ́ẹ̀ni.
Sọ̀rọ̀ mi yé ẹ. Ẹranko tó ń wò nínú igbó yẹn, ó gbà fún gbó ni o. Òun lè kó máa ṣe fìdígé fìdígé tó ń ṣe yẹn o.
Bẹ́ẹ̀ni.
Ṣó o sì wá rí ẹja tó ń wò nínú ibú ó gbà fún mi ni. Tó gbọ́ mi, ẹyẹ tó ń wò lójú ọ̀run yìí, ó gbà fọ́run ni o. Òun ni ò jẹ́ kí ẹyẹ méjì kó ṣe kí ni kó fi apá kanra wọn. Mo fẹ́ kó lọ gbà fún ìyàwó mi, ìyá Àṣàkẹ́, gẹ́gẹ́ bí ìyá rẹ̀. Tó gbọ́ mi báyìí? Nítorí pé tó mọ̀ pé ìwọ làró lè mi. Kó o dẹ̀ mú àwọn ọmọ ọ̀hún gẹ́gẹ́ bí àbúrò rẹ̀. Mi ò fẹ́ ogun lẹ́yìn, ogun lọ́la, ìjà lẹ́yìn ìjà lọ́la nínú ilé mi. Tó ti yẹ báyìí, ó dẹ̀ mọ̀ mí o.
Balógun bàbá mi. Ó tọ́lẹ̀ balógun ogun gbogbo. Bẹ́ẹ̀ sì ni mo mọ̀ yín ju bẹ́ẹ̀ ti nírò lọ. Àmọ́ egúngún mi ò náwó forí balẹ̀ fálàgbà. Alágbà ló ní eégún bàbá mi ò gbọdọ̀ jáde síta kó tó ṣe bí òwe bàbá mi. Ẹ̀yin ṣé wáyé gbogbo ohun tẹ́ ẹ sọ pátápátá ni mo gbọ́. Tówó ti dàṣẹ́ mi sì ní kọ̀rọ̀ sí mi lẹ́nu. Torí mi ò fẹ́ kọ́ ọmọ mi kọ̀rọ̀ sí mi lẹ́nu.
Kárí àkàndá mọ́ mi. Ọmọ tó ṣẹlẹ̀ báyìí. Gbogbo ohun tó wà lágbàlá mi, ó sì mọ̀ pé wọ́n ló ní o. Ìyá, wọlé lọ.
Ogun mà yọ da o, ẹni ogun pa àpàgbé.
Ẹ bẹ́ẹ̀ kú ẹ ṣorí burúkú o.
Adéṣẹwà bàbá tó jọba bòmí lọ. Ó dé o, ikú pa yín ẹ kú.
Lọ́nà. Ó dé, Adéṣẹwà, ikú pa yín. Ó dé.
Àtọ̀dá ọkọ mi, dákun mọ́ bínú. Olórí ló ń bá mi sàwọn ọ̀rọ̀ kan láàfin, dákun mọ́ bínú.
Adéṣẹwà ọmọọba, ìbínú bíi ti bò ó? Àṣé wọn á máa bínú sáyà mi ni? Àgbẹ̀dùn ká máa rí.
Kí ló pé o fẹ́ rí n fún?
Ẹ ọ̀rọ̀ tí mo fẹ́ rí ẹ fún un, ọ̀rọ̀ ń ṣe mí kàyéfì ni. Ṣé o mọ̀ pé igi kò kí ń lu gà ìfọ̀hún ni? Àti pé ọwọ́ tí ṣanṣọ mi gbé báyìí ni ò jẹ́ ká lè ṣíwọ́ gba ojú rẹ̀. Ṣó wá ṣe é ṣe bí kọ́mọ alágbára méjì ò máa fẹ́ra wọn? Ṣé wo ti gbàgbé ni pé kábíyèsí bàbá rẹ̀ ó ba lórí oṣó, bẹ́ẹ̀ ni ó ba lórí àjẹ́? Balógun tó jẹ́ bàbá mi gangan gangan, ó jagun alára, ó ṣẹ́gun alára, bẹ́ẹ̀ ni ó jagun ajérò, ó sì ṣẹ́gun ajérò, ó jagun ọ̀rọ̀gún àga, ó ṣẹ́gun ọ̀rọ̀gún àga. Ṣó wá ṣe é ṣe kọ́mọ méjèèjì ó wá mọ̀ kó má ṣe tú wa kábí?
Tú wa kábí ti bò ó? Ṣé o lérò pé kábíyèsí àti bàbá rẹ̀ ò mọ̀ wípé à ń fẹ́ra wa ni? Wọ́n mọ̀, wọ́n wo ibi tá a fẹ́ bá yàrá já ni. Àbí ọ̀rẹ́ kòríkòsùn oníbẹ̀ láàrin ọkùnrin àti obìnrin? Tá a bá wá rírú àwọn ọ̀rẹ́ rẹ̀, á jẹ́ wípé àwọn méjèèjì wọ́n lóyún ọ̀rọ̀ ìfẹ́. Ó pẹ́ tí yóò bí fúnra wọn.
Méjèèjì lóyún ọ̀rọ̀ ìfẹ́. Ẹ Adéṣẹwà, mo ti gbọ́ ohun tó sọ. Àlọ́ yá.
Pápápá ni.
Adéṣẹwà, kò ṣe pápápá báwọn. Mo kàn sọ fún bàbá mi pé mo fẹ́ lọ rèé jáwé ni. Tó bá wá di ọjọ́ rọ̀.
Òjọ́ lóró náà mú bí òjọ́ lóró tọ̀ múlẹ̀. Ìjọ àkèrèjù kan bá kanlẹ̀, ìjọ náà ní kanlẹ̀ pa. Ọgbọ́n báwọn ó sọ yìí. Ọgbọ́n báwọn mo ti ń wó fún ọ yìí. Má jẹ́ kó kúrò lára rẹ o. Bí iná ní jó ilẹ̀ ọgbọ́n lẹ́yìn àpọ̀. Ojú rẹ ló sì gbà. Bá lórí síbí.
Mú! Ah! Ah! Bàbá, ó ṣe mí bíi pé ó fẹ́ mú òun mi lọ.
Kò ní mú òun rẹ lọ. Ìránṣẹ́ ni ó jẹ́ fún ọ. Ọgbọ́n má jẹ́ kó kúrò lára rẹ nígbàkigbà. Bó bá ti ń lọ ibikíbi níbi táwọn ọ̀tá ò bá ti dùbú rẹ, ó máa borí, ó máa borí, ó máa borí. Torí ọ̀pọ̀ ìkú ní kẹ́yìn eku.
Ọmọ kú ayé.
Ọmọ ọ̀rọ̀ lọ́jọ́.
Ọmọ kú ayé.
Ọmọ ọ̀rọ̀ lọ́jọ́.
Ọmọ yẹ̀kútú yẹ̀bá. Tílé alárẹ̀ bá bàjẹ́ ńkọ́? Kàkà káwo má jẹ, kàkà káwo má mu, ọ̀gbẹ̀rì ní onífẹ̀ẹ́nu bà nǹkankan.
Ògbó àtọ̀ ẹ̀.
Ṣé bẹ́ẹ̀ mọ̀ pé ká tó palẹ́dẹ̀ ẹ̀sà pé ká tó pajá ògùn ẹ̀sà pé mẹ́ta nílé aṣáwo. Ọ̀rọ̀ Balógun. Ṣé ẹ rí pé iṣẹ́ takuntakun Balógun ń ṣe láàrin ìlú? Olúwo ó bẹ̀rẹ̀ fún jẹ́ adúní lọ. Ẹ̀mú tẹ́mi ní sọ̀rọ̀ yẹn bá jẹ́ ká ràn Balógun lọ́wọ́ láàrin ìlú.
Gbé gbogbo ẹnu rẹ sọ́hùn. Olúwo mi àsápẹ́ ọ̀la. Ẹ gbọ́rọ̀ burúkú lẹ́nu apènà ni. Jẹ́ kí Balógun máa ba lórí ogun o. Ẹ bá ní kí a bá fẹ́ ṣe nǹkan láàrin ìlú ká máa lọ gbàṣẹ lọ́wọ́ Balógun.
Èmi ní jẹ náà tó kọ́ bá kọ́ bí wọ́n máa gbà báyìí kí ní jẹ náà gẹ̀dẹ̀ ẹ̀kọ́ pọ̀.
Ẹ̀yin ẹ dákun, ẹ má bínú olúwo, mo kí yín, mo kí gbogbo àwa pátápátá tá à ń bẹ̀bí. Ẹ má bínú o, ṣé ẹ rí ọ̀rọ̀ tí àpènà sọ ni? Ó mọ ohun tó ń sọ. Ibi àwọn àgbà bọ̀ wọ́n ní àgbà ní jorí àdán, ọmọdé sì ní jẹ orí ẹyẹkẹyẹ. Igi òṣà ẹyẹ òṣà dédé bà légi o. Tí igi ọ̀hún ò bá balẹ̀ pẹ̀pẹ̀, ó sì di dandan kó ṣe kí ni o, ó di dandan kó lè sórí lára. Ihun tí àpènà sọ ni kò ní ká máa lọ forí balẹ̀ fún Balógun o. Kò sọ báwọn o.
Àbí ṣé òun ò fẹ̀lẹ̀ kí bò sí ni òfin jẹ́ ẹrẹ́ ní bámi jó ni.
Ẹ bá jẹ́ ká ní sùúrù, ká farabalẹ̀ gbọ́ ohun tí àwọn yìí sọ.
Ẹ̀yin ọmọ kú ayé.
Ọmọ ọ̀rọ̀ lọ́jọ́.
Ọmọ ọ̀rọ̀ tó ń ògógó.
Ògógó ṣẹ̀gẹ̀ṣẹ̀gẹ̀.
Ẹ̀yin ẹ wò mí, mi ò fẹ́ ká gbọ́rọ̀ yìí bí ẹni gbagba ọtí. Ṣé ẹ rí ọ̀rọ̀ tí àpènà mi sọ? Àpènà, mo fẹ́ kó o fi yèdè nú, mo sì fẹ́ kó o jáwé oríjì.
Òpóró náà àwọn òpéjì.
Ṣé o rí ọ̀rọ̀ tí ọmọ awo sọ? Ọ̀rọ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àmọ́ àgbékalẹ̀ rẹ̀ ló kù díẹ̀ káàtó. Àìwí báwọn ó gbọ́, wọ́n ní ẹ jẹ́ ká kọ́ra wa lóye nítorí àti rìnrìn àjò tẹ́jọ́ bẹ́ẹ̀ ṣe bá kú á fi ìrùkẹ̀rẹ̀ sílẹ̀ sáyé ọmọ ẹni nìgbẹ̀yìn. Nígbà táwa bá wá ń ṣe báyìí ṣọ wá dáa. Ẹ wá gbọ́, àwọn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní rìndé òru. Ẹni àkọ́kọ́, àwọn alọ́kólóhun kígbe, wọ́n rìndé òru o. Àwọn ìyá mi ọ̀pẹ̀ kẹlẹ̀ kájí má jẹ nǹkan tó léegun, wọ́n rìndé òru. Ṣé ẹ wá rí ẹnì kẹta, àwa wo funfun báláwo báyìí, àwa náà rìndé òru. Gbogbo nǹkan tá a bá fẹ́, tá a bá déwájú kábíyèsí pé a fẹ́ ṣètùtù kan, mo mọ̀ pé yóò dá wa lóhùn. Ẹ gbọ́ abẹ́ ìdáhùn. Torí ìdí èyí, gbogbo wa pátápátá, iṣẹ́ ìlú yìí ọwọ́ wa ló wà. Ẹ̀yin ọmọ kú ayé.
Ọmọ ọlọ́jọ́.
Àti ṣe gbọmọ ọba ṣe ó tẹ̀ ẹ̀dá ẹ àwọn àgbàbọ̀ wọn bí ń ṣe rí òun ìlú àkànṣe tó gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ó ti tó mẹ́ta kan tí mo ti fẹ́ rí ọ.
Ṣé kò sí o, bàbá olóye?
Kò sí nǹkan kan, àmọ́ kò sí nǹkan àti nǹkan ń bẹ, ọmọ ìyá ni wọ́n, wọ́n sì jọ rìn papọ̀ ni. Lórí ọ̀rọ̀ igbá ajé, kò ṣe bẹ́ẹ̀ tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ. Nínú ìlú wa yìí tó sọ nípa igbá ajé, ó ní àṣírí ńlá kan tó rọ̀ mọ́ lábẹ́ tí ó jẹ́ awo sí gbogbo ènìyàn. Lẹ́yìn àwọn olóyè tá a ti dàgbà, tá a jẹ́ àgbo olóyè láyé ìlú, àmọ́ àṣírí tí mo sọ fún ọ yìí, ọba àlógún mọ́. Àwọn olóyè àti àwọn àgbààgbà wo ló má àṣírí tí mò ń sọ yìí? Mo gbọ́dọ̀ sọ pé o máa gbẹ́jẹ́ fún ẹ̀ẹ̀mẹ́ta kó tó mọkùnrin.
Bẹ́ẹ̀ ni, bàbá olóyè.
Wọ́n parọ́ fún ẹni irọ́ tó jìnnà sóòótọ́ gan-an, ṣùgbọ́n àwa àgbààgbà la máa túmọ̀ rẹ̀, torí pé a fi ń dáni lóró ni, a fi ń ṣènìyàn níkà ni. Tá a bá máa àwọn ènìyàn tá a fẹ́ kí ó nọ́mọlẹ́ tó máa fi kú, tá a fẹ́ kó ya àgbọ̀n di ọjọ́ alẹ́, la máa ń pariwo irọ́ bẹ́ẹ̀ fún.
Bàbá olóyè, irú ọ̀rọ̀ bàǹtàbàǹtà báyìí wà nínú yín, ẹ̀ sì bùn gbọ́ láti jọjọ́.
Ṣé o mọ̀ pé oore ńlá ni ajá ṣe fọ́mọ èèyàn tó fi dẹrun ògún? Oore ńlá ni àgbò ṣe fún ifá tó fi fi àgbò bọ ifá. Tá a bá wá ṣoore fún ènìyàn tó bá wá di bí ó di ká dọ́gbọ́n sí i. Ọ̀rọ̀ ńlá ni o, tó o bá lè gbọ́, wọn ò fẹ́ kó o nọ́mọ láyé. Wọ́n lè sọ pé kó o fún ẹ̀mẹ́ta kó o tó mọkùnrin. Àmọ́ wá gbọ́ o, bí mo jẹ́ àgbà rẹ mo sọ yìí fún ẹ o, wá dákun dápọ̀ fi yèdè ní ọ̀rọ̀ tí mo bẹ́ẹ̀ sọ yìí, láìpẹ́ kẹ́kẹ́nikẹ́ni gbọ́ o. Ojú wa yẹjú.
Kóun máa yẹ.
Tó o bá ti wá yẹ, túmọ̀ ni pé kò yẹ láké, bẹ́ẹ̀ ni kò yẹ lókù lọ́dọ̀ wọ Adéṣẹwà náà, má yẹ kó yẹ o. O ṣeun. O ṣeun, wo yẹ ná. Ẹ yẹ ṣe mo kí yín o.
Ẹ jẹ́ ká fún wa. Bàbá bẹ́ẹ̀ ti rí ẹ̀ ní fún wa nǹkan.
Adéṣẹwà ọmọọba, dákun, kí ni ọ̀rọ̀ tó wá pẹ́ títí tí bàbá ọ̀tún bọ́ sọ látẹ̀rọ? Wọ́n ní kí n máa ṣe bí mo ṣe ń ṣe lọ láàárín ìlú náà.
Ọmọ ọba, tí wàá pé mò ń gbọ́ igbá ajé ò sí igbá ajé.
Igbá ajé kọ́, igbá òṣì ni. Tó bá wá jẹ́ bá nǹkan, ṣé ìdílé yín ló ti rúgbà ṣé bí ìdílé ọba ló ti rúgbà ajé?
Ọ̀wù
ọ̀rọ̀ yìí ti pọ̀ jù.
Ẹ kórè ibùdó ọ̀hún, ẹ̀yọ́ ọmọ ẹrú. Wọn ní kẹ́yìn náà wá ṣe kí ni ẹ wá ń ṣe bí wèrè, ikú pa yín. Adéṣẹ́wà tó jọba ẹwà ọmọ yìí. Ẹ tún ẹ kórè ibùsọ̀ ọ̀hún, ẹjọ́ kọjá. Olúwa mi o.
Ilẹ̀ ọbọlọ́rìn wá. Olúwa mi, ẹ ti kó ewu ọmọ tuntun. Tá ń bímọ. Ọ̀rẹ́ yín àwẹ̀ lóyún.
Adéṣẹwà, ìyá gbá ni ọ, ọmọ rí gbá sí lèmi. Ó dá mi lójú gbangba gbangba pé kò sọ̀rọ̀ kan tọmọ fi ń pamọ́ fún mi. Kí ló wá sí ọ? Kí ló fojú fífà ronú ọ̀rọ̀ tọmọ ìsọlẹ̀?
Ẹ ti jẹ́ k'Olúwa mi bínú. Ẹ ti jẹ́ k'Olúwa mi. Ó dẹ̀ máa yán.
Adéṣẹwà ọmọ ọba, nǹkan ayọ̀ ni.
Nǹkan ayọ̀. Ọmọ tuntun.
Kábíyèsí. Ìbálòpọ̀ ogun. A rí ètò ológun. Wọ́n ní kẹ́ ẹ gbó kẹ́ ẹ tọ́. Mo tún rí ìdàkejì kábíyèsí. Àwọn olówó àpètè ogun.
O ṣeun balógun. Àwọn aráàlú alábàtà ni o. Wọ́n dára o. Wọ́n jẹ́ ká mọ̀ wípé àjànàkú àwọn ò lẹ́ẹ̀kan ọba tó mẹ́rin àwọn so. Wọ́n ní kò tí ì jẹ́, wọ́n náwọn ò san ìṣàkọọ́lẹ̀ mọ́, wọ́n náwọn ò sanwó orí fún wa mọ́. Kódà wọ́n sọ pẹ̀lú gara ni o. Wọ́n fọkọ sí gan.
Bẹ́ẹ̀ni, balógun, wọ́n gara. Wọ́n sọ̀rọ̀ gan, wọ́n sọ̀rọ̀ gan o. Wọ́n ní pé bàbá ńlá kú bàbá wọn ò tó bẹ́ẹ̀. Wọ́n náwọn ò nílẹ̀ ìlú wa yìí. Pé tó bá padà sẹ́yìn tó tún di èèyàn. Bí agbára wọn ò ká láti wá bá àwọn. Lẹ́yìn tó ṣe lè tọ́, ìta rèrè lọ́wọ́ rẹ̀. Kábíyèsí, màá jẹ́ kó mọ̀ pé ojú oró ni mí. Màá jẹ́ kó mọ̀ pé òṣìbàtà mi ń lékè odò ni. Kábíyèsí, ẹ ṣígun fún mi.
Wá gbọ́, wọ́n ṣígun yẹn fún ọ. Ìwọ ló jà lájàyè. Ó gbọ́, wọ́n gbẹ́ kòtò sílẹ̀, wọ́n á tẹ́ni lé lórí, wọ́n ní kérí wá kó sí. Ẹni ò lè kó sí, ẹni ò lè kó sí. Àwọn lọ́múrù ẹkùn lọ́ fi jájá lọ́wọ́. Kábíyèsí, ẹ ṣígun fún balógun kó pa gbogbo wọn kó jẹ̀lú wọn run.
Ìbálójú ogun. Àwọn alábàtà wọn ti ṣígun, wọ́n ti pète ogun jẹ́ kán mọ̀. Nítorí pé àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yànmọ̀ọ̀yàn, wọ́n ní ọ̀sán pọ́pọ́ àwọn ọ̀sán pọ́pọ́, ọ̀sán kùtùkùtù àwọn ọ̀sán kùtùkùtù. Wọ́n ní boná pọ̀tọ̀ òwúrọ̀ ògùn sí wọ́n nígbó onígbín ni. Àgbẹ̀ ẹlẹ́fúndé náà fi dẹ́rù ògèdè kalẹ̀. Wọ́n pe gbogbo ọmọ ẹjọ́ kọ́ wá rúbọ gbọ́ kọ̀ wọ́n sáwọn ò lè rúbọ. Lọ́jọ́ kìíní àná tó ro fínní nìkan ló rúbọ. Ẹbọ fín, ẹbọ dà. Wọ́n ní ọkọ́ tuntun ò pa yín, àjà tuntun ò kọ́ wọn òrìṣà. Adíwá fún ba lóríṣà tó lọ sóde ìlú ṣòro. Wọ́n ní tó lọ òní dé. Ó láàrin èkè tó bá ṣe bíi tòun òun tọmọ bíbí náà Ọ̀rúnmìlà. Ẹ̀ ń bá lọ láìlọ àbínú wọn gbò. Ẹsẹ̀ káyé ẹsẹ̀ kan ọ̀run ní ṣájá. Wọ́n ti pète ogun. Wọ́n ti dáná ogun. Dojú ogun kọ wọ́n. Jẹ́ kó mọ̀ wípé ìlú wa àjòjì sùúrù ọkọ̀ ló bàtà bàtà ni wá. Wọ́n olórí ìlú làádójú ogun kọ wọ́n. Ó jàjà ṣẹ́gun. Ó lọ rí ó bọ̀ rí. Àyùn lọ àyùn bọ̀ báyìí lọ́wọ́ yẹn mi.
Ẹ̀yin ẹlẹgbẹ́ mi, mo mọ̀ rí
Bí wàá sì di obìnrin kan ò jẹ́ kú mọ́lú. Èmi wá pọn ara mi jọ pé pàjáwìrì mo pè wọ́n tí wọ́n mọ̀ tẹ́lẹ̀. Pé ká wá bá yín, ká lọ sọ́dọ̀ baálẹ̀ ọkọ ìlú, oore tó ṣe fún wa, oore bàtà tó ṣe fún wa, oore ńlá, pé ká má sọ̀ṣẹ̀ kọ́lẹ̀ mọ́ nílùú wa yìí.
Bẹ́ẹ̀ ni, ẹ tiẹ̀ rí èmi nínú mi dùn jù o. Torí gbogbo iṣẹ́ tá a ti ń ṣe láti ìbẹ̀rẹ̀ ọdún, èmi àti ìyá mi, ìsákọ́lẹ̀ la fi ń san.
Àròlé, ọmọdé ò mẹ̀là, ó lóun mẹ̀là kátákátá. Tá a bá wo wájú tá a rí ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, tá a bá rí ohun tó ń ṣẹlẹ̀ lẹ́yìn, ó di dandan ká bojú ẹ̀yìn. Kábíyèsí pàrokò ránṣẹ́, ó ní ká má sàn ṣàkẹ́ọ́lẹ̀ mọ́ nínú ìlú yìí. Inú gbogbo wa ń dùn, ẹ̀ ń jó, ẹ̀ ń yọ̀, ẹ̀ torí ẹ̀ kóra yín jọ. Tí kì í dẹ̀ ń ṣe pé àrokò ìṣàkọ́lẹ̀ nìkan kọ́ o, àrokò ogun tún wà ń bẹ̀ pẹ̀lú. Ìbẹ̀rẹ̀ ogun leléyìí, kò sì sẹ́ni tí ó mọ̀ bẹ̀rẹ̀ ogun tí yóò mọ̀ parí ẹ̀. Ogun ò sì dàbí yán o. Gbogbo àwọn tí ó kó sòdí yìí, àrólé, sọ fún gbogbo wọn kí ẹ padà sílé o, torí wípé màjèsé ni wá o, ẹnìkan kì í dẹ̀ ń fira rẹ̀ parí ogun. Kóníkálukú lọ forí ara rẹ̀ pamọ́ o, ogun ò dàbí yán.
Àrólé, kí ló fẹ́ ṣẹlẹ̀ báyìí?
Kí ló fẹ́ ṣẹlẹ̀ níbí? Alọ́bẹ̀ akọ́jú wọn.
Orí rẹ̀ burú.
Bóyá ò bá burú.
Èmi rẹ̀ ni.
Èmi nìkan ìyá mi bí.
Ọ bẹ́ẹ̀ bá dá máa dá máa dá lọ. Ẹ máa lọ, máa lọ.
Wọ́ọ̀! Akọ ìlú o, kí ló dé tẹ́ mú akọ tó ti ṣe tẹ́ fi lé mi lọ́wọ́? Tẹ́ mọ̀ wípé kìnìún ò ní fẹ́ lọ kojú, kí ló fà á?
Akọgun, akọgun, ó mọ̀ pé tíyàn bá ti ń sáré nínú ẹ̀gún, tó ń sáré ti kanra, tó ń sáré ti kanra, ọjọ́kọjọ́ tó bá ti já gbangba, ó mọ̀ pọ́jọ́ yẹn náà ló bọ́. Àti tó bọ̀ lọ́wọ́ ìlú ayédùn, àti tó bọ̀ ìta asun ìṣàkọọ́lẹ̀ tó ojoojúmọ́ ìṣàkọọ́lẹ̀, ọdọọdún ìṣàkọọ́lẹ̀, kí ló dé? Kí ló dé?
Bẹ́ẹ̀ Akọgun.
àti tó gbòmìnira.
Bẹ́ẹ̀ ni akọgun, àti tó bọ́ lọ́wọ́ ìlú ayédùn. Lórí akọgun, jẹ́ ń wí fún ọ, lásìkò tá a wà yìí, àwa gan ti ṣe tán láti gbàdé. Lórí baálẹ̀, baálẹ̀ ti kúrò baálẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
Ó fẹ́ di kábíyèsí.
Bẹ́ẹ̀ni.
Ká máa ṣàṣàkọlẹ̀. Àwọn òṣè máa jèsì mọ̀.
Bẹ́ẹ̀ni.
A ti dàgbà ọ̀jẹ̀ nínú ìlú yìí, nínú ìlú alábàtà yìí, àwa gan ti tó.
Ẹ ṣé ẹ̀yin olóyè mi. Akọgun.
Mo jẹ́ ọ.
Ọkùnrin mẹ́ta ogun.
Akọgun wà.
Èmi mo ti pa àròkọ, mo ti pàròkọ ogun. Ẹ bẹ́ẹ̀ni. Èmi mo ṣígun fún ọ. Kọ́ ọ kógun jà wọ́n. Kọ́ ọ pa kúkúrú, kọ́ ọ pa gúngùn.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni. Mo tó gbadé báyìí. Èyí tá a sìn wọ́n tó.
Ọkọ ìlú, ohun kan tá ìsọ fún mi ni pé ẹ ṣí ogun fún mi.
Mo ṣígun fún ọ.
Ẹ ṣí ogun fún mi.
Kógun jà wọ́n. Ọ̀pá kúkúrú kọ́ ọ̀pá gúngùn fún ọ.
Èmi akọ́pọ̀ àwọn olótùú bẹ̀. Ẹ dá fi ìlú ìgbẹ́ tó ń dúró padà.
Kábíyèsí o, ọ̀tún kábíyèsí o, ọ̀gá bàbá ẹ pẹ́ fún wa. Àmọ́ òun kan ní ó ń rú mi lójú kábíyèsí. Ibi Yorùbá bọ̀ wọ́n ní pé kò mú ni kò mú ni, etí ń dóye ká ni. Ṣé àṣàkíyèsí pé àwọn ìṣàkọọ́lẹ̀ tó jẹ́ kùdùkùdù tó yẹ ká máa fi ṣara gidi láàrin ìlú wa yìí kò tí ì máa wà fún yìí wa?
Olóyè ọ̀tún, kí ló ń wí tó ń dùn lẹ́nu rẹ báyìí? Nínú ìlú 11, àwọn méje tí kò ṣàkọọ́lẹ̀ wá sáàfin.
Ọ̀tún oníjẹkújẹ ni ọ́, bó bá débi ìṣàkọọ́lẹ̀ lọ́mọ ọdún wọn lọ́mọ ọdún.
Ẹ ọ̀tún.
Kábíyèsí o, aláṣẹ ìkejì òrìṣà. Ọba tó tó bí ará ọba rẹ̀ rẹ̀ bí òsùn.
Ẹ̀yin awo.
Mo yí ka ọ̀tún, mo yí ka òsì.
Ẹ kú tọ̀nà.
Ẹni mọ̀nà lè tọ́.
Ṣé ò sí mo rẹ já lọ́kùn?
Kábíyèsí, Adéṣẹwà ọmọ ọba la wá rí. Ìyá mi Àbẹ̀ní Ajímájẹ nǹkan tó léegun ọ̀rọ̀ gbénú lédìbò yànmùyànmù ọ̀rọ̀ malẹ̀ yé pàrìpà.
Ọ̀yọ́ ó tiẹ̀ da, àkókò tiẹ̀ wáyé náà da. Ẹ bá àwọn olóyè mi níkàlẹ̀.
Ẹ ọ̀tún bá a lọ pé Adéṣẹwà.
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 Akábíyèsí o.
Ilẹ̀ ọ̀rọ̀ mi. Ilẹ̀ ọ̀gá mi. Ajé o. Ilẹ̀ olórí ẹrú. Bẹ́ẹ̀ ti ẹ rí bíbí fà.
Ẹ wá tẹ̀lé.
Ọ̀gá mi.
Ẹ apènà.
Ó dà o, Adéṣẹwà tẹ fẹ́ rí rè.
Ìyá mi ló ta wá lólobó. Ká wá rán Adéṣẹwà létí ìkìlọ̀ ọjọ́ wọn àná. Kábíyèsí, ó pé ọdún 3 gbáko tí Adéṣẹwà ọmọ bá ti rúgbà àkọ́kọ́.
Bẹ́ẹ̀ni.
Ó túmọ̀ sí pé ó kù ọdún 11 tádéhùn tá a bá a ní tí ó fi ṣẹlẹ̀ látòrí rẹ̀ wá. Ṣé kò gbàgbé ìkìlọ̀?
Adéṣẹwà ọmọọba. Adéṣẹwà, pẹ̀lú gbogbo nǹkan tí wọn náà fetí rẹ̀ gbọ́ yìí,
ṣó sì wà bá a ṣe fi sí? Adéṣẹwà. Adéṣẹwà.
Ọmọ tuntun.
Wọ́n gbọ́.
Ọmọ tuntun.
Adéṣẹwà.
Adéṣẹwà, má jókòó, má jókòó tẹ̀lé.
Kọ́kọ́rọ́ sí lọ, kọ́kọ́rọ́ sí lọ, kọ́kọ́rọ́ sí lọ. Olórí ẹrú. Olórí ẹrú. Olórí ẹrú. Ẹ̀mí ló mú pé ọ. Ṣé tí ló fẹ́ di? Kí ló ń fetí rẹ gbọ́?
Ọ̀rọ̀ ni bàbá mi.
Pẹ̀lú nǹkan tí mo gbọ́ yìí.
Kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀.
Àṣepé jáde ó gbé rẹ̀ lẹ́rú. Tó bá jẹ́ bẹ́ẹ̀, orí rẹ̀ bí bẹ́ẹ̀ ni.
Ìwọ ẹrú lọ́sọ̀lọ́sọ̀.
Kábíyèsí o.
Mo wá gbé ẹ̀gbọ́n àwọn ẹrú tó kù. Ọ̀tún ẹgbẹ́ mi olóde.
Kábíyèsí, kábíyèsí, ẹ ní sùúrù o.
Àṣìgbà.
Kábíyèsí, ẹ ní sùúrù o. Ẹ ṣe sùúrù tó ṣe yí ṣẹ̀wọ̀ ọmọ ọba. Ọmọ dáadáa ni. Ẹ wẹ́ ṣe báyìí o. Kò lè rí bẹ́ẹ̀. A jẹ́ pé ó ní ohun tó ń rò tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí.
Tó fi wí tó wí yẹ.
Balógun o! Balógun o! Ògbólógbò ẹyẹ tí bójú winá. Ìwọ ògbólógbò ẹyẹ tí kò ní wọ́ọ̀rùn. Ìwọ ògbólógbò ẹyẹ tí jẹ níwájú ìjọba. Balógun o!
Ogun yá.
Balógun, olówó orí mi, ayóore àbọ̀ rẹ̀, ọ̀pá ńlá nípa gbogbo lẹ́nu, ọ̀pẹ̀ ìwáwá, ó kọ̀rọ̀ ìwọ̀sí, ó ní kẹ́nikẹ́ni ó má ṣe sọ gbà kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́ lára òun. Adíáfólógbò dúdú ìṣe tí sọdí awó lọ, wọ́n ní òní dé, ó ní irọ́ ni, ó ní ọmọ ọwọ́, wọn ìkú lójú ọwọ́, ìran ẹsẹ̀, wọn ìkú lójú ẹsẹ̀, àwọn àdá, wọn ìrókò àrèmábọ̀. Bọ́gbàrá bá regbóre jù ilé koko ń tagbé. Ǹjẹ́ ìwọ́dológbò dúdú èsè lónìí? Gọ̀lọ̀ ló máa lọ, gọ̀lọ̀ ló máa bọ̀. Ìwọ́dológbò dúdú èsè, gọ̀lọ̀ ló máa lọ,
gọ̀lọ̀ ló máa bọ̀.
Àyè ọkọ mi, àbọ̀rẹ́.
Ọgọ́gọ́nà.
Ogun yá.
Òpìpì àdó olùfẹ́ ike fẹ́ràn. Balógun. Balógun.
Orí ìta tá a dé yìí àti súnmọ́ bèbè wọn lọ́hùn. Mo fẹ́ kẹ́ láti yí bẹ́lẹ̀ jẹ̀kẹ́ gbọ́. Torí wọ́n ti ọ̀ wọ́n dùn mí. Nítorí alẹ́ níwájú ló máa gbà yọ, kó gbẹ̀gbẹ́ yọ. Kí ẹ̀jẹ̀ bá kọjá ẹ̀wọ̀n bí ẹ̀rà bá rìn tó bá mọ̀ rìn. Bóyá wọ́n tẹ̀lé omi. Adájọ̀gbọ̀n. Owó. Adájọ̀gbọ̀n. Bàbá o. Bóyá ẹ wọ́n bí ẹ dúró rẹ o. Lónìí lè mọ̀ wípé eégún o.
Ó bàbá o.
Ẹ kojú má rí bí gbogbo ara lọ fún ẹ.
Tóbi ọdẹ. Ògùn ní ọ̀pá.
Ṣé bẹ́ẹ̀ yìí mo sá fún lọ, kí ló tún dé?
O ti bọ́ ọwọ́.
Ẹ gbà mí, irú ọwọ́ wo?
Bó o bá mọ̀ pé o bọ́wọ́ ni, o ò ní sọ pé o fẹ́ sá kò lójú ogun kó rí ní.
Àgbà tó jẹ́ pé ojú ogun wàhálà ogun pọ̀ ju tèmi lọ, ṣé wàá ní mo lọlé? Dákun ìbá tẹ̀wọ̀n ojú ọ̀nà rẹ jẹ́ mọ́ lọ́nà.
Gbẹ́gbẹ́gbẹ́gbẹ́. O ní bó ṣe rí.
Ẹ gbà mí. Ẹ mo kàn ń parọ́ fún ọ ní o. Bí má tiẹ̀ sọ pé mo sá kúrò lójú ogun, bí ti wọ ikọ́ o. Ẹ bí ti wọ ikọ́ o.
Ó wá dá báwọn.
Ogun ń bẹ o.
Ó wá dá báwọn.
Ogun ń bẹ o.
Kánágóló kẹ́yìn òwúrọ̀ ọjà ó gbàdé òkìkí wálé lálẹ́ ẹ̀bọ̀ra burúkú wọlé tìkìrún kó bú ẹkún okoloko ògiri oko ẹ̀bọ̀ra kan bẹ lágbèrè méjì òrùn ẹkún ní bá wáyé o ẹ̀bọ̀ra làlùjá o.
Ìlú wo lọ́làjà? Sílùú Ọ̀fà ni àbí Ìlọrin? Ó má jẹ́ ń parọ́ fún ọ. Sọ́rí àwọn tí ó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, gbogbo ń tọ́ka wọ́n ti karú ẹ̀ jẹ́ mọ́ lọ. Mo sọ pé mi ò ráyè jẹ́ mọ́ lọ ni mo sọ. Kí ló dé arákùnrin, kí ló dé? Sọ́lẹ́bù tó fún mi mu ni. Òǹgbẹ mú gbẹ mi, kí ló dé? Ṣé bí mo sábùkù ni?
Ọ̀sábìyá o. Ọ̀sábìyá o. Ọ̀pẹ̀bìyá o. Ọ̀pẹ̀bìyá o. Ọ̀pẹ̀bìyá o. Lórúkọ à ń pa àwọn ìyá mi ẹlẹ́yẹ. Lórúkọ à ń pa àwọn ìyá mi òṣòro mi. Wọ́n ní mo sáré tẹlẹ́kú tẹlẹ́kú. Mo rìn láàlà ọ̀nà yẹlẹ́kun yẹlẹ́kun. Mẹ́ta là pa, mẹ́ta là là. Àgbààgbà mẹ́ta di ẹ̀ta.
Ọkọ̀ kí ló ṣe ọkọ̀? Ẹ wo eléyìí ti sùn, èmi ò fẹ́ wàhálà o, èmi ò fẹ́ wàhálà o, nítorí pé ojú ní gba ìlọ́wọ́ orí o, àtẹ́lẹsẹ̀ ló ń gba ìlọ́wọ́ ọ̀nà. Ẹ làwọn òbí kò kì í rínú kọ̀rọ̀ sí o. Ọ̀yà mo rẹ́rí o, mo rẹ́rí kọjá kémi mo lọ tèmi o.
Wọ́n jẹ́ kó mọ̀ wípé sọ́kì wọn bí tó ti jẹ́ ìkọ́ aṣọ tí kìí bá bọ́lẹ̀ kò sí bàbá ńlá pẹ̀rọ̀kọ tó lè sọ.
Kátàkátà là ń sọ̀rọ̀ atari, kátàkátà là ń sọ̀rọ̀ atari, ọwọ́ aláǹtakùn tó bá ti já kò ṣe é so mọ́ nílẹ̀.
Apájọ́ nípa ìnìtọ́ka, apálẹ̀yà ní tẹ́lẹ̀, àtẹ̀mọ́lẹ̀ ní tẹ́lẹ̀, ọjọ́ tẹ̀yìn ẹ̀yẹ bá dárí sàpàtà, ọjọ́ nílẹ̀ fi mu, iná bí apá.
Tẹ́lẹ̀ ó sì ju apá mi ọ̀tún, mo rí kele, ọ̀rùnmìlà kele wọ́n mo rí, ọ̀nà mo rí àsìn, ẹkúkẹ́kù kì í rùn kọ́ mo rí àsìn, ọwọ́ jíjú apá mi ọ̀sìn, mo tún rí kele, ọ̀rùnmìlà kele wọ́n mo rí, ọlọ́dọ̀ orí ìkàdù, ìkọ̀kọ̀ kíkọ̀kọ̀rọ̀ kọ̀kọ̀ kì í rùn kọ́ mo rí ìkàdù, mo tún bọ́jú ẹ̀yìn mi, mo rí kele, ọ̀rùnmìlà kele kí mo rí, ọ̀nà orí àkíkà, àkíkà, kàṣà ìka ẹlẹ́nu kò.
Wá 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 wá, mo wùlẹ̀ ṣe nǹkan kan. Bàbá tiwa Balógun, ọmọ ń sọ̀rọ̀, wọ́n máa ń sọ pé afẹ́fẹ́ lẹ̀lẹ̀ ní ṣeré lálo lálo, ẹ̀fúùfù lẹ̀lẹ̀ ní ṣeré lọ́nu lọ́nu, àdúgbò ló ti sọ. Ó ní pé ẹnìkan ìráfẹ́fẹ́ mú, ẹnìkan ìrórùn mú, wọ́n máa ń sọ bẹ́ẹ̀. Wọ́n ní ibikíbi tí mo bá wà, ó ní mo lọ.
Ajá fún ẹ, báyàláyà rẹ̀.
Ojú ogun ló ti kọ́ sí mi o. Ojú ogun ló fẹ́ sí mi. Mi ò fẹ́ wá sí mọ́. Ó ti kú. Gbogbo wa ti kú sójú ogun.
Iléyá, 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 Iléyá.
Gbogbo wa ti kú. Ẹ ti pa.
Iléyá.
Ẹ ti jẹ́ kí n pa fúnra mi. Ìwọ, ọwọ́ fi wá bí ẹni finá. Jẹ́ ti ẹ̀ ná lóògùn. Balógun mọ̀ mọ́ o. Àkútùkù rẹ̀ lọ́nà kọ̀ kú. Ogun fẹ́. Ẹni tẹ́kùdà. Ogun kù mi. Ẹ tiẹ̀ gbọ́, Balógun mọ̀ tí lọ́dọ́ bá tiẹ̀ wá dìde ńkọ́, ikú pa mí. Irọ́ ní pa. Ọgbọ́n rékèrèké ni irọ́ ní pa. Ó lè pa mí, ó lè pa mí, ó lè pa mí elébùkún, ọpẹ́ kẹ́mi ó ṣubú, nṣó.
Òdì àdáni, ṣé wo mọ̀ ni pé tí gbogbo bá ń fẹ́ ni lẹ́fẹ̀ẹ́, a kì í jorí ìmàdò? Tá a bá wá gbìyànjú àti jorí ìmàdò ńkọ́, àwùjọ kù mọ́ náà gbọ́dọ̀ lọ. Bí níyàn kan bá wá gbìyànjú àti ra àwùjọ kù mọ́ ńkọ́, wọ́n ní mọ̀rọ̀ ara ẹni báyìí, bẹ́ẹ̀ ni òun ní lékè ọgbọ́n. Ṣé wọ́n wá ti gbàgbé ìkìlọ̀ ni?
Ìkìlọ̀ wo? Ìtọ́nijà fàpẹ̀rẹ̀ bú efín, irọ́ pátápátá gbáà ni. Èmi ti ṣèwádìí o, wọ́n sì ti jẹ́ kó yé mi wípé irọ́ ni. Àmọ́ o, àfi tó bá fẹ́ kí n dọlọ́mọ láyé lọ ní ṣèkan tí mo fẹ́ fún mi.
Ẹ̀yin Adéṣẹwà.
Ó ti wù ẹ́ kó dọlọ́mọ láyé, bẹ́ẹ̀ ló wù mí ọmọ Balógun kí n dọlọ́mọ láyé. Àmọ́ àní lè ṣe ní abẹ́ òrùlé bàbá mi, torí gbogbo fìtílà bàbá mi ló ń bẹ títàn, torí ní gbogbo ìgbà tó bá fẹ́ lójú ogun ọ̀rọ̀ ni ó.
Ibi igi ọ̀dọ́ ta ti ń pàdé ńkọ́? Àtọ̀dá, jẹ́ á máa lọ. Nítorí mo fẹ́ kó sọ mí di obìnrin lónìí.
Adéṣẹwà, Tó bá jẹ́ òun ni, jẹ́ á máa lọ.
Jẹ́ á máa lọ.
Àmọ́
Àmọ́ kí sún ni, má sì jẹ́ ká mọ̀ kankan mọ́. Nítorí pé mo fẹ́ kó sọ mí di obìnrin lónìí.
Àlọ́yà, aya mi.
Olúwa mi dé o. Olúwa mi dé.
Ṣé pé ìtọ́ni jẹ́ lásán ni gẹ́gẹ́ bí òun tó sọ?
Ní báyìí mo ṣe gbà pé mo ti jọkùnrin yìí.
Àṣẹ tẹ̀tọ̀ jẹ lásán ló fi ṣe fún ẹ bóun ni ó.
Ẹ̀tàn jẹ́ ní. Ìtàn jẹ lásán ni.
Kì í má pa ọ́ fún ibi sọ mí dọkùnrin lónìí.
Tọ́tán. Tọ́tán. Ó mò ń sọ fún ẹ láti ilé ọjọ́ yìí.
Ìyá wa.
Ajaba.
Ìyá wa.
Ọmọba.
Ìyá wa.
Bàbá mi ọ̀kárí ọmọ akin ọ̀kárí ọ̀kárí èyí ti ṣe.
Ẹ bàbá, ẹ̀yin ni mo wá rí.
Èmi náà ló rí.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀ wípé kò sí àmọ̀ràn kan tẹ́ fún mi tí mi ò kí ń tẹ̀lé ló mú mi gbéra kúrò nínú ìlú wa lọ́hùn láti wá bá yín lábàámbí.
Kí ló fẹ́ kí n ṣe fún ọ?
Bàbá, ọmọ ọba ìlú wa, ó wù mí kémi ọmọ balógun kí n fi ṣaya.
Akin, kí bàbá bàbá rẹ̀ ó tó kú ló ti fà ọ́ lé lọ́wọ́. Ó ní gbogbo ohun tí n bá ní gẹ́gẹ́ bí ọmọ balógun àná kí n máa fi ṣe ọ́ láǹfààní. Ọ̀rọ̀ leléyìí tó béèrè fún yìí o. Mo ní láti ṣọ́ra rẹ gidigidi. Ṣọ́ra gidigidi o. Ojú iná ló fẹ́ lọ, inú ewu ńlá ló fẹ́ lọ torí ara rẹ bọ̀. Tó o bá sì wọnú ẹ̀, kó o tó wọnú ẹ̀ ò ní rí i. Ó dìgbà tó o bá débẹ̀ tán kó o tó mọ̀. Ṣọ́ra rẹ gidigidi o. Wọn dá ọ lábàá pé kó o lọ rí fọmọ ọba o. Má dán wò, má dán wò. Ìbẹ̀rẹ̀ ogun là á mọ̀, kò sẹ́ni tó mọ ibi tógun ó parí sí. Tó o bá fayọ̀ débẹ̀, ẹkún lọ́ọ́ bá kú. Má jẹ́ kí nǹkan tó tanná àbí nǹkan tí ó mọ́lẹ̀ jù àbí nǹkan tó rò wípé o ò lè rírú ẹ̀, má jẹ́ kó dẹ́rù bàgbésí ayé rẹ débi tó lọ lákọlù èṣù. Ọgbọ́n báwọn mójú kúrò ń bẹ̀ wọn kì í sáyà rẹ.
Ọmọ balógun, ikú pa ẹ́, ikú pa ẹ́. Sórí bó ṣe ń wò fẹ̀tọ̀fẹ̀tọ̀ bí olè ajé tí mo ti mọ̀ pé o ní nǹkan tó fẹ́ ṣe o. Mo fẹ́ kórè ibú bá mi. Níwọ̀n táwọn aráàlú ń wò bí èèyàn rẹ̀. Àṣẹ oró ọdún rẹ̀ bí tàbí.
Ẹ̀yẹ́ rẹ̀ kí tiẹ̀ ni. Mo ti dáràn. Àṣẹ lẹ́rìí ikú jágbajàgba ni wọ́n mọkùnrin. Àṣẹ ìṣe èèyàn, àṣẹ má ṣàǹfààní èèyàn ni ọ́. Wo ó yá bẹ̀rẹ̀ gbé. Bẹ̀rẹ̀ gbé, bẹ̀rẹ̀ gbé.
Sọ́mọ máa ń pọ́n ẹ lé. Kì í sọ́mọ wo. Má jà wo nǹkan kan. Má jà wo nǹkan kan. Ẹlẹ́ẹ̀fì rẹ o. Ó yá gbé. Mo ní o gbẹ́rọ tó gbé.
Adéṣẹ́wà.
Ọ̀rọ̀ mi pẹ̀lú kìlọ̀ ọdún ni o, èyí tó ń gbé tí ń dànù lọ́wọ́ rẹ̀. Gbé sórí dúró síbi tó wà. Dúró dúró dúró. Wàá mọ̀ gbẹ́sẹ̀ rẹ. Ení èjì ení èjì. Èmi tó gbé ìyá mi bíbí sínú sí ẹrú ni o fẹ́ kí kábíyèsí bá mi. Ó yá mọ̀ nìṣó láàfin. Tó o bá olórí ibú ó fẹ́ kórè ibú bá mi mọ̀ nìṣó.
Olórí burúkú ọmọ ni ẹ. Ṣé mo kó pẹ́ tí mo ti máa ṣọ ẹ láàrin ẹgbẹ́ mo fẹ́ fọ́ọ̀lù ọkà mi ayé àwọn ọmọ abàjẹ́ tó lẹ̀ mọ ìwọ olúwa yìí. Olórí burúkú wo bàbá ẹ lọ́wọ́
ọmọ balógun.
Ẹ dákẹ́. Ẹ má kábíyèsí mi tí wọ́n fi kúrò láàfin. Ẹ̀gbọ́n ẹ̀ ń wò mí ràn. Iná jó mi lábẹ́ aṣọ ẹ̀ ń wò mí ràn yín tó yẹ. Àtọ̀dá ọmọ balógun. Àtọ̀dá ọmọ balógun. Ìwọ. Àyàkú ọ. Ẹrù ọba ọ. Òun adáfà kílè mi ó ṣe. Owó ṣuṣuṣuṣuṣuṣu. Ó kọ́ mi lẹ́yìn ọ̀kan. Owó ṣuṣuṣuṣuṣu. Ó mú òkú náà kan ṣoṣo mi. Ojú omi. Èyí ò já sí pé kí lèmi ó ṣe èmi ọba tó ba lórí ohun gbogbo. Ọba wò ó, ọba wà á, èmi àjàkú tí ìdẹ worowóró ẹlẹ́dọ̀rùn wáyé kún bọ́ wọ́n ní ọmọ òfúra lójú ẹsẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ẹlẹ́kọ̀ọ́ fi yọ sí. Àtọ̀dá Ẹni bá ní kí là á ṣe òun là á ṣe òun.
Èwo ní díẹ̀ díẹ̀ ó lè jọ̀bọ̀ tiẹ̀
Ẹ gbọ́ mi, fọ̀rọ̀ wẹ̀lú. N ò fẹ́ gbọ́ kankan lẹ́nu tí wọ́n fi ṣèdájọ́ mi. Àtọ̀dá ọmọ Balógun, ẹni bá ní kí là á ṣe òun là á ṣe òun. Ó gbọ́ mi, ẹ wọ ẹ̀yìn olóyè.
Kábíyèsí, kábíyèsí, kábíyèsí.
Adájọ́ mi rèé.
Kábíyèsí, kábíyèsí, kábíyèsí.
Àtún mo fẹ́ gbọ́ kankan lẹ́nu. Ẹ gbọ́, ẹ kí àtọ̀dá lọ. Kẹrì bẹ́ẹ̀rì rẹ̀.
Kábíyèsí.
Ògùn alábúlé ni mò ń sọ pẹ̀lú.
Ògùn alábúlé.
Bẹ́ẹ̀. Ògùn òrò. Ẹ wá wo àwọn wọ́lọ̀ àwọn òpònú àwọ̀ fún gbẹ̀mú yìí. Ó sì bàbá lọ́wọ́ bàbá.
Kábíyèsí ọ̀rẹ́ kò rí ibú bá mi ni.
Ẹ kú àwọn méjèèjì. Ẹ lè tú ọ sí.
Kábíyèsí.
Ọdún mo ní ìmọ̀ ọkàn mi sọ sí ọ̀gá Ògùn aládé ń lọ.
Kí ló fẹ́ sọ fún mi? Jẹ́ bàbá.
Dídé bẹ̀rẹ̀. Dídé.
Ẹ sórí
Baálẹ̀, bàbá olóyè ìyá ikú pa.
Ẹ bẹ́ẹ̀ bọ̀lẹ̀.
Ìsọwájú.
Lóògùn ọ̀fẹ́ o.
Ìsọwájú.
Lóògùn ọ̀fẹ́ o.
Lóògùn ọ̀fẹ́ o.
Lóògùn ọ̀fẹ́ o.
Lóògùn ọ̀fẹ́ o.
Baálẹ̀. Baálẹ̀. Omi gbọ́dọ̀ ni mí o. Mo sọ̀rọ̀ kọlù o. Èmi Balógun. Akọ̀gùn ìdágbójúlé. Ó ti bọ́kú lọ.
Ẹ jẹ́ gbọ́dọ̀.
Baálẹ̀. Àwa dé láti ìlú yín báyìí. A ti ṣẹ́gun yín báyìí. Tó bá dé òwúrọ̀ ọ̀la, gbogbo yín pátá ní kò lẹ́rú lọ sílùú wa. Ó yá ìwọ, ẹ pa kúkú wọn. Ó yá lọ nínú wọn lọ.
Ẹ ṣáà sì tún lọ sójú ogun.
Lọ́dún wọn lọ sórí ibú.
Tí wọ́n ti jẹ́ kúkọ́ tẹ́lẹ̀.
Ẹ Balógun tèbù rẹ̀ kí wọ́n ní.
Ẹni bá ṣe wọn ẹnì kò ṣe rí ojú ẹ̀ mẹ́rin wọn ẹnì kan ò rí.
Bàbá olóyè, ẹwà ẹni jẹ yóò dá jẹ́ torí nǹkan tàtà dájẹ́lájẹ́ náà bẹ́ẹ̀ni rẹ̀ dànù fọ́ọ̀gùn ẹ kẹta rẹ̀ ojú iwájú orí gbogbo nǹkan yìí lábúlé ẹ jìyà rẹ̀.
Ọ̀rọ̀ tó ń sọ tiẹ̀ lọ́gbọ́n dání kò lè àtọ̀dá náà kú bẹ́ẹ̀ abẹ́rẹ́ orí bàbá ẹ̀ bàjẹ́ rádaràda ó sì ẹ sílẹ̀. Abẹ́lẹ̀ lórí o.
Ẹ dákun, àròlé kan ṣoṣo tó gbẹ́kẹ̀lé lẹ́ni wọ́n bẹ́ẹ̀ni rẹ̀, ẹ̀yin ìlú ilẹ̀ sì gbé sí ogun rọ̀kọ̀ mi, èmi lẹ fẹ́ kí n wí fún Balógun tó bá dé ẹ dákun.
Ó ti tó, ó ti tó, ó ti tó. Tó bá ti yá kan kì í pẹ́ mọ́. Kíákíá abẹ́ni lórí o, ó yá ṣiṣẹ́ owó ẹ̀.
Ẹ dákẹ́.
Tèmi máa ń bá mi, kí ni ìwé fún Balógun tó bá tó kú dé.
Abẹ́ni lórí o, ó yá ṣiṣẹ́ owó ẹ̀.
Ó tún ẹ dákẹ́ àgbọ̀dọ̀ gbáriwo.
Gbogbo ní síbẹ̀.
Kí a dúró bá wọn. Akin ọmọ Akínọlá o, ibikíbi tó bá wà, odindin làkókò jẹ kòkòrò nù igi fún mi lódindin. Ẹ̀mí ọmọ yìí ò pé mọ́, wọ́n ti gbẹ̀mí ẹ̀. Àìgbọràn ló sì ṣe ọ́. Lọ rojọ́ fún bàbá rẹ lójú ogun. Kọ́ ní gbogbo àwọn tó kó lẹ́rú kí wọ́n da túlẹ̀. Tó bá táyé wá ó tún yàn.
Ta ni dùn?
Bàbá mi Balógun, báwo ni ìbá ṣe dùn tó kó délé bá èso kan ṣoṣo tí òbí sílẹ̀ kó tó lọ sí ojú ogun.
Báwo ni ìbá ṣe dùn tó, àmọ́ kábíyèsí àti àwọn olóyè rẹ̀ ti ìlú Ayédùn wọ́n ti fi ìwà ń wára àìfarabalẹ̀, wọ́n ti fi rán ọmọ ẹ̀kọ́ ṣoṣo tó jẹ́ àrólé rẹ̀ sí ọ̀run àrèmábọ̀ o.
Àtọ̀dá mọ̀ mi. Olúwa mi. Ẹ̀yin ẹ̀ṣọ́ o. Wọ́n ti dẹ́ ẹ̀mí ọmọ mi lógbòdò.
Ẹ kú.
Tásẹ̀rù eléyìí. Ẹ̀yin aráàlú alábàtà, látòní lọ, ẹ ti gbòmìnira.
Tásẹ̀rù eléyìí. Balógun tásẹ̀rù eléyìí. Ó ti pa wọ́n.
Eléyìí ò ṣe, eléyìí ò ṣe.
Inú ń bí mi.
Bẹ́ẹ̀ bá kọjá bá wọn. Bẹ́ẹ̀ bá kọjá kú fún ọkọ mi.
Ẹgbẹ́ mọ̀ wá ni.
Ẹ sórí rẹ̀ lálùbáríkà, ẹ jọ bàbá yín la fẹ́ rí ẹ balógun.
Ó mà ṣe o, ẹ jayọ̀ wá wò.
Àwọn táwọn.
Lóògùn ọ̀fẹ́ o. Balógun, ẹ̀mí mọ̀ ó pẹ̀lẹ́ wò wọ́n ní bàjẹ́.
Balógun, èyí ti pọ̀ jù. Kí ló dé? Ó sì wá ń pààyàn bí ẹni pẹran. Wọ́n ti ń pa àjọ jẹ ni o, a sì jọ mú lórí ewé ni.
Ẹ̀yìn àti wípé balógun, tá a bá ní ká dijú kẹ́ni burúkú ó kọjá títí tẹ́ni rere yóò fi kọjá, a ní mọ̀. Ó sì yẹ kó yí ọ wípé èmi mọ ẹni mọ̀fá òun ni ò mọ̀fà, ẹni mọ̀fà òun ni ò mọ̀fà. Èmi mọ̀fá, mo mọ̀fà, mo lọ lú ọ̀fà, mo tún gbé ní àfàfà bọ̀, mo fi ń kó fọmọ ráyé. Ó yẹ kó yí ọ, ó ti pọ̀ jù.
Balógun, kò bàjẹ́ lórí Olúgbọ́n o, bẹ́ẹ̀ ni ò bàjẹ́ lórí Àrẹ̀sà.
Kódà láyé ọwọ́rọ̀gùn àga kò bàjẹ́, láyé àwọn bàbá bàbá tó bí ẹ lọ́mọ aṣáájọ ló gbà ní kò bàjẹ́ báyìí rárá. Balógun pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Kò bàjẹ́ lórí Olúgbọ́n, sẹ́mi àti Olúgbọ́n yẹn tán ẹ ẹ̀ pa lọ́mọ jẹ ni. Kò bàjẹ́ lórí Àrẹ̀sà, ẹ ẹ̀ ṣe ọkọ̀ fẹ́ bí ẹ̀ ni. Ọwọ́rọ̀ ògùn àgàtẹ̀ wí ẹ̀wọ̀n èmi ò mọ́jú bá èmi àtọwọ́rọ̀ ògùn wọn sọ fún yín pé àjọ tán àbájọ jẹ́ bí. Ọba yín, ọba wa, ó ti kán ronú rù, bẹ́ẹ̀ ni ọba yín ó ti kán ronú rù, ó ti fi kìkìrì ẹsẹ̀, ó ti fi síwájú ẹsẹ̀, ó ti fi ìpàkọ́, ó ti fi síwájú orí. Ọba yín ti jáwé ọparun, ó ti sọ déwé labẹ́labẹ́, gbogbo yín pátá báyìí ní bẹ̀tán nínú ìlú yìí.
Balógun, dákun dábọ̀.
Tẹ ẹ bá pẹ́ nìyí, wọ́n ní káwọn ọmọ mi ṣe kíní ẹ fún yín.
Ṣé kíní?
Tẹ̀pẹ̀ ara ń kan mí.
Wọ́n mọ̀ ní.
Olúwo, ẹ̀yẹ dúró, ẹ dúró, ẹ ṣáà dúró tèmi, ẹ dúró, mo kọ́ra bá.
Ẹ sì dúró. Ẹ sì dúró.
Balógun kò yẹ kó rí bẹ́ẹ̀ o.
Ọtí pa yín, wọ́n kú.
Balógun.
Lógo ọ̀fẹ́ o.
Baálé mi, èmi wọn làkọ́ bí ògún, ikọ̀ láàfin Olúmákin, wèrèpè dẹni àkọlù, wèrèpè tí ò níbì kan àgbámú, gbogbo ara ní fíjó ni wàìwàì. Dákúndábọ̀ olówó orí mi, fi yèdénú, fi yèdénú kó o fi yèdé gbogbo ara. Ẹ̀sùn mọ̀ wò, mo sì wí fáwọn aráàlú yìí o, mo ní baálé mi ò sí ilé, ẹ̀yin náà lẹ sì gbéṣẹ́ ìlú rán.
Ẹ kú nílùú yìí.
Ọ̀tún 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 ìgbìmọ̀ ọ̀rọ̀ tí mo ẹ ti ń wò mí o, àwòrán Balógun ti pààyàn tán láàrin ìlú. Ẹ̀yin aláṣekù, kò bàjẹ́ lórí orúkọ, kò bàjẹ́ lásìkò Àrẹ̀sà, ó sì wá jẹ́ àsìkò tèmi.
Ẹ gbọ́jà rẹ̀, ẹ gbọ́jà rẹ̀, mo nílùú dàrú, ìwọ sọ̀rọ̀ yá àti yá. Balógun, ifá lójú ogun. Kábíyèsí. Balógun. Kábíyèsí. Gbọ́dọ̀ gbọ́dọ̀ Balógun. Táǹkù wọn fún ọ tó ní tọ́jú. Pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀.
Láàrin ìlú mo ní o jèbù rẹ.
Kábíyèsí sọ̀rọ̀.
Mo sọ̀rọ̀. Ọ̀tún.
Kábíyèsí bá sọ̀rọ̀. Balógun dákun jèbù rẹ. Kábíyèsí.
Èmi náà.
Aya balógun wà mọ́ bàbá rẹ. Ó ti dá, ó ti dá, ó ti dá.
Ìyálóde.
Balógun.
Kábíyèsí ẹjọ́ tó fi kẹ́ ẹ̀gbọ́n ọ̀rọ̀ ni
mi. Mo gbé. Mo gbé.
Máa jẹ́wọ́. Balógun kọ́ yọ jọ̀wọ́. Kábíyèsí ẹjọ́ mi kọ́, ẹjọ́ mi kọ́, ìyàwó balógun ni o.
Ẹ mọ̀ ọ̀rọ̀ rẹ ṣé.
Aya ogun, aya ogun, kí ló dé? Ó sì fà mí tẹ́tẹ́, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, kí ló dé?
Ẹ ọ̀tún, ẹ kọ́kọ́ gbà. Ẹ gbà á.
Agbẹ́pẹ́ mo gbowó, àwọn aya ogun Yorùbá bò wọ́n ní pé gbàgbégbà ní òyà àgbà ẹranko lébọ̀ kò yọ ọmọ ọdẹ. Owó ìdíje ń pọ̀ ju ní gbogbo ògbà.
Ọ̀tún, ẹ jọ̀ọ́, ṣé èèyàn lè fi ẹjọ́ kò mọ̀ ṣe lọ Olódùmarè?
Bí yóò bá dánwò yóò ṣọ̀kú ni. Àwọn ibà yìí, Ṣàngó tó jẹ́ ọmọ lẹ́yìn lẹ́jẹ̀lẹ́yìn tí a dá kẹ́yìn lẹ́yìn àwọn gbarúmọlẹ̀ bẹ́ẹ̀ bá fi lọ́rọ́ ẹni bẹ́ẹ̀ Ṣàngó pàdánù.
Ẹ gbọ́, tó bójú mu kéèyàn máa fi àìbí ọmọkùnrin sáyé bù mí?
Tá a sọ bẹ́ẹ̀? Ó sọ bẹ́ẹ̀, Ògún ni ó pa, àrá ni ó pa, onílẹ̀ ni ó gbèdè bú aya ogun. Ẹni yẹn bùkù, ó bùkù.
Ẹ ṣeun, baálé mi mọ̀mọ́ ni, balógun ni o, ó fi ọmọkùnrin kan ṣoṣo tó ní, ó sì fi bú mi.
Balógun ọkọ̀ léwe àgbà wo ni wọ́n.
Èmi ò jèbù rẹ, ọ̀tún, n ò jèbù rẹ. Ẹ wo bí òun ló ṣokùnfà owó tí mo gbé fún yín o, mo fẹ́ kẹ́ ẹ bá mi pa ni.
A gbọ́dọ̀ ayé ogun, èmi kì í pààyàn, ọ̀tún ìlú ni mí, à ń tún ìlú ṣe ni, àkínjòyè akí ogun ní bàbá tó bí lọ́mọ. Ẹ wo tẹ́lẹ̀ ká pààyàn bá ní ẹ gbowó yìí.
Ẹ ṣe sùúrù o, kì í ṣe pípààyàn ní báwọn. Ń bẹ́ẹ̀ mọ̀ wípé ọmọ ọkọ mi tá à ń sọ̀rọ̀ rẹ̀ lọ́wọ́ yìí àti ọmọ ọba Adéṣẹwà, ń bẹ́ẹ̀ mọ̀ pọ̀rẹ́ làwọn méjèèjì.
Bẹ́ẹ̀ ni.
Ẹ sì mọ̀ wípé Adéṣẹwà ní mọ̀ ń rúgbà ajé ìlú wa. Ẹ sì mọ òfin tí ń bẹ nídìí igbá ajé òun.
Obìnrin, obìnrin tó ń pè lóbìnrin, òfin gbàjẹ́. A wà padà, a wá di pé èmi kọ́ mo pa o, ọ̀tá mi ló para rẹ̀.
Bó ṣe wà nù. Kì í sì sàwọn alápá wọn nù àbí bò ó Àbí bò ó ní.
ní. Ọ̀rọ̀ láṣọ. Mọ́ ṣe báyìí o, báyìí ni ó ṣe o, ló bá kú.
Bàbá o, mo gbé, mo gbé ìwọ.
Ẹ wo ẹyin nù. Kábíyèsí, kì í sì ṣẹ́jú èmi náà. Balógun ni.
Balógun èwo?
Ogun ti dé, ẹkùnlé lógún gbà wọlé.
Ṣé o ṣe èrè?
Ogun ti dé.
Ibo ló gbà wọlé?
Eléyìí ibú.
Tó bá gbọ́, tó bá sọ̀rọ̀ bá mi ni, wọ́n ti bá ṣe fún ọ.
Kí ni nǹkan tó sọ̀rọ̀? Kí ni nǹkan tí mo lè bá pápá bá bá rẹ̀ ó fi mí ṣe? Ẹ dákun, ẹ gbà mí. Ṣé wo ni ni ò tó wo ni ni? Àbí wọ̀nyàn ni ò tó wọ̀nyàn? Àpọ́nlé tó lè fún yàrá ìjà rẹ̀. Àti bàbá rẹ̀ balógun ní kó máa fún mi nínú ẹ̀jẹ̀.
Ìyá Jàkẹ́, bí ìyá tó bí mi lọ́mọ tó dẹ̀jẹ̀ lé mi lórí, kò lè máa pariwo lé mi lórí tí ó bá ṣe tó bá bà mí ní kó tó bá ṣe fún ọ.
Kí ni ọba ṣe? Kí ni pọ̀rípọ̀ bọ́ngbà rẹ̀ ọba ṣe fún mi? Kí ni yàrá ìjà rẹ̀ ọba ṣe fún mi?
Ìyá Jàkẹ́, kò ní yọ ọ́ tó bá lè ṣe tó ṣe.
Àtọ̀dá yín lù ọ́.
Kò ní yọ ọ́ sí ẹ̀ tó bá ṣe tó ṣe.
Àtọ̀dá ń lù ọ́.
Dára nù rẹ fún mi.
Tó o bá jẹ́ kí n tí dìde nù mí ó dìde tán. Tó o bá jẹ́ kí gbàgbà mi ó ru tán, ní bá ojú rẹ̀.
Kò sí.
Lógún ọ̀fẹ́ o. Lógún ọ̀fẹ́ o.
Arábìnrin, a kì í gbá aṣọ lójú ìyàwó tó bá ná ọmọ ọkọ, ọ̀rọ̀ ni yóò sọra ẹ̀. Olè tó bá gbàyàwó adájọ́, ẹjọ́ ni yóò rò tó fi kú.
Nínú ilé mi Balógun, ìtọ́dún tọ̀ lẹ́tì yẹ rẹ ò tọ́ ló fi jẹ́ pé tó bá ń fi orúnkún ọ̀tún kúnlẹ̀, tó bá máa fi tòsì dìde, àjẹ́ ló ń bí jọ. Olóṣù ọmọ àlè burúkú àròlé wọlé lọ jẹ.
Ẹ̀kúnlé lógún gbà wọlé, ṣé ká máa tẹ̀lé yín bọ̀ ni?
Ẹ gbà mí, sẹ́mi lẹ́lẹ́dùn àti sọmọ ni.
Rárá o, ẹ̀yin kọ́ Elédùà fi sọmọ.
Sẹ́lẹ̀rì ibo ni yín ni?
Àwọn àbẹ́ mi.
Kò fẹ́ yé yín ni. Ṣé mo fọ̀rọ̀ mi lọ yín ni? Ẹjọ́ yín kọ́ o, ẹjọ́ yín kọ́. Ẹni tó ní alọ àkìtàn lọ bu yẹ̀pẹ̀ wá ká fi wájú ògùn, òun ló kẹ́gbìn rẹ ní lára.
Ẹ̀ǹkùnlé lógún gbà wọlé, kì í ṣe ẹjọ́ wa.
Torí burúkú òṣì o.
Kèkí wọ́n tún ṣe.
Ẹ̀ǹkùnlé lógún gbà wọlé. Wo iwájú ìbọn rè níwájú rẹ.
Ọ̀rọ̀ wọn.
Èèyàn ti kú tó wọ̀ sí mọ̀.
Èèyàn burúkú náà. Mo tẹ́lẹ̀ kẹ́lẹ́ o. Nígbà tí mo kọjú ìbọn síra mi látòrọ̀, ọ̀wá lè sọ fún mi. Bó bá jẹ́ pé mo ti dààmú lẹ́kọ̀ọ́ yìí ti kú.
Èmi fẹ́ kó kú náà ni.
Àtẹ̀mí àti wọ́, ọtí pa wá. Lóògùn ọ̀fẹ́ o.
Ó débi ẹ̀mí mi o.
Ó yé mi o.
Ibi ẹ̀mí mi o.
Ó kú o. Ó kú o. Ó kú díẹ̀ báyìí. Ẹ gbọ́, ẹ gbọ́, àṣé lóòótọ́ obìnrin ò lọ́gbọ́n.
Kábíyèsí ó mọ̀ sí.
Ètè lọ́lọ́run fún wọn.
Ètè gidi.
Ẹ àmọ́ àṣé ìwọ ni. Àṣé ìwọ ìyàwó mi ni.
Baálé mi ẹ̀yin ni.
Ẹ àmọ́ ó bukú o Balógun. Ó bukú Balógun. Ìwọ náà ṣe fọmọ bú. Ó bá má fọmọ bú. Bó ṣe wò ó rí ń bá yà rẹ ni. Kí ló fọmọ bú fún? Àmọ́ o.
Kábíyèsí, èké ẹyẹ, ọ̀dàlẹ̀ ẹyẹ, àwòdì òkè òrà, ó la gbé kọ́ òwú, èké ẹyẹ ò tí ń mú sọ.
bẹ́ẹ̀ni, Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Nígbà tó fi ń yẹ ó ṣe é lẹ̀ tí ó ṣe é labalábá. Ìyálóde ẹni àbí.
Kábíyèsí. Ẹ̀yin awo, ẹ̀yin náà ti gbọ́.
Balógun, ó ṣe yìí tán.
Ẹ gbà mí o. Ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan òun lọ tún wà o.
Ó ti wọlé.
Balógun, ó ṣe yìí tán. Lọ́dún ẹ̀gbẹ́ tá ti bẹ̀ ọ́, ìyá ìwọ náà.
Ìwọ ọmọ yìí, kí ló dé tó ń wá agbo aláàgbo ṣiṣẹ́? Kí ló dé tó gbájúmọ́ sí apá rẹ̀? Ṣọ́ọ̀mọ̀ pátẹ́lẹwọ́ ẹni ní ìtàn níjẹ ni? Ọ̀ságí lọ́gbẹ́, ó tó gbùrọ̀ lọ́fà, ọwá dédìí ọ̀pẹ ọgbẹ́ni òkè òní ọmọ ọ̀rọ̀ sọ́fẹ̀ẹ́ ní ìrònú. Sáwọn tó dọlọ́lá tó dọlọ́lá hàn kí wọ́n tó dọlọ́lá, kí wọ́n tó dọlọ́lá, ṣọ́ọ̀mọ̀ pójú rí tó ni. Ìwọ náà lọ gbájúmọ́ sí apá rẹ̀. Ẹni ọjọba ó ṣiṣẹ́ débẹ̀ ni, ẹni tó dọlọ́lá tó dọlọ́rọ̀ ó ṣiṣẹ́ débẹ̀ ni. Iṣẹ́ apá rẹ̀ ni kíwọ náà lọ gbájúmọ́. Tíwọ náà bá múra sí iṣẹ́ apá rẹ̀, tó múra tó fi iṣẹ́ rẹ̀ sí é, gbogbo àwọn tó ń wò bí ọlọ́lá bí ọlọ́lá, ó ṣeé ṣe kó ọlọ́lá ju tiwọn gan lọ. Ó ṣeé ṣe kí tiẹ̀ ó tún ju tiwọn lọ. Kí ló wá dé, kí ló sọnù tó ń wá ká?
Bàbá ti lọ gẹ́bí balógun. Balógun mi ló kù o.
Bẹ́ẹ̀ni.
Ẹ lè mọ̀ pé inú ilé wa náà ni. Ẹ̀gbọ́n mi, èmi balógun kan.
Àbúrò mi, ó dáa bó ṣe sọ yìí. Tó rí ṣeréṣeré kó máa ṣe, á padà kú ni. Ṣìkàṣìkà tó tún ń ṣe náà, òun náà tún padà kú ni. Àmọ́ àbúrò mi, bó ṣe níwọ̀ ní balógun kan yẹn, dáadáa náà ni. Dáadáa náà ni mò ń bọ̀. Ọmọ tó ṣẹlẹ̀, bó ṣe jẹ́ ìwọ ní balógun kan yẹn, ṣebí mo fẹ́ jẹ́ balógun ni. Wàá jẹ́. Àmọ́ lọ́wọ́ tá a wà yìí, ó fìlú lẹ̀ fún mi báyìí. Ó sì máa wọnú gbòòrò. Fìlú yìí lẹ̀ fún mi ná, ó sì wọgbó. Láti bẹ̀rẹ̀. Bó ṣe ṣe tèmi, mò ń bọ̀, mi ti dé.
Èmi ló ṣe baálé.
Balógun.
Èmi ló ṣe baálé.
Kíni?
Balógun.
Balógun.
Ẹ má fọ ọkọ. Balógun.
Ẹ bá wọkọ̀ mi, ẹ ṣàánú mi.
Mo gbé.
Balógun ọmọ sí ìgbà.
Balógun. Ó sì. Olóde ẹ̀ ń wò mí rẹ̀. Balógun mà tó fà.
Balógun kó má sọ kankan mọ́.
Ẹ bá mi láàfin. Ẹ bá mi láàfin. Ẹ bá tó.
Ẹ dá.
Alágbára mèrè rántí wípé alágbára jẹ́ ènìyàn lọ, ò lágbára jọ lọ́run lọ. Níbi tágbára rẹ̀ parí sí ní tẹlòmíràn tó ti bẹ̀rẹ̀. Ọba tó ń gbógo fọ́lẹ̀ ó lè gbógo fọ́lẹ̀ wọn. Ìwọ alágbára kò máa rántí wípé ayé la bá, ayé la máa fi sílẹ̀ lọ.
Alágbára ò rọra ṣe, alágbára ò rọra ṣe, alágbára ò rọra ṣọmọ balógun ò rọra ṣe, ènìyàn ò lólé ayé gbó, alágbára ò rọra ṣe, alágbára ò rọra ṣe, alágbára ò rọra ṣe, alágbára ò rọra ṣọmọ balógun ò rọra ṣe, ènìyàn ò lólé ayé gbó, alágbára ò rọra ṣe.
Ọmọ balógun o, máa rántí.